Ọmọ wọn rèé.
Nǹkan tí mo ta ló ta bẹ̀.
Go meet your grandma pana.
Don't worry. Ẹ jọ̀ọ́, ta ló ta? Ẹ bá mi béèrè.
Àmì tó ta àgbọ̀ kan.
Ẹ fún mi nọ́mbà yín. Ẹni tó bá ti ta, ẹ bá wa béèrè. Ẹni tó bá ta o.
zero nine one. Go meet grandpa now.
No, it's okay.
Why?
It's okay. My daughter called many times. Nígbà tí bàbá ẹ̀ kú, ṣé èmi ni ọmọ South Africa tó pa ni? Ìgbà tí wọ́n fi ayé ní mi lá gbogbo rẹ̀ tẹ̀mí ṣe wọn ọmọ fẹ́mi náà, wọ́n pa irọ́ gbogbo rẹ̀ mọ́ mi. Ó pè náà, bàbá dẹ̀ sọ pé kó má pè òun mọ́. Ó pè several times. Sarah call. Sarah call many times.
Go and sit down. Ìwọ́n jókòó náà kò lè tó.
Mi ì lè jókòó lẹ ti ṣe o. Ẹjọ́, ẹni tó bá tabẹ̀, torí mo gbọ́ àwọn Doyin tó ń jí gbogbo nǹkan lóríṣiríṣi náà ni wọ́n ń ṣe fún wa. Tó ti yẹ, ẹni tó bá tabẹ̀ kó, ẹni tó bá tabẹ̀, ọmọ ẹ̀ ò ní dàgbà o. Tó bá fẹ́ jẹ alájọ, ọmọ máa kú ní gbogbo ẹni tó bá tabẹ̀, tó bá dẹ̀ ra bẹ̀, ọmọ ẹ̀ ò ní dàgbà láyé o. Ó ti yẹ yín bẹ́yẹ, ọkùn mi ni mo fi ra o. Ibẹ̀ lọ́dẹ̀ sí sí. Ẹni tó bá ta àkọ́, ọmọ ẹ̀ ò ní dàgbà o. Mo kàn ní kí n sọ fún yín ni. Give that this money. I don't have naira. Just give him $50. Just give him. Just give him. Oya, oya, let's go, let's go. Bàbá máa pè yín. Ẹ fún mi nọ́mbà daddy. Ọ̀rọ̀ sùúrù kan lélẹ́yìí, ẹ máa. Okay, let's go, let come, come. Ó ti jí wọn, ó ti jí wọn. Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi. Let's go. Let's go. Ìgbà tí wọ́n wá sí ìbàdí last time tí wọ́n gbé òtí ìdàrú, mo sọ fún bàbá, mo ní pé ọmọ ní tí Sarah bá fẹ́ bá bàbá ẹ sọ̀rọ̀, wọ́n ló máa wá ni, wọ́n ló gbọ́dọ̀ máa wá sẹ́pẹ̀ ayé ọ̀la kó tó kú. Wọ́n sọ níjọ́ yẹn lọ́hùn pé kó tẹ̀ bá jẹ́ kó bá ọmọ wọn sọ̀rọ̀, wọ́n yarí ni. Gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ níjọ́ yẹn, mọ́tò ni bàbá lóun fẹ́. Ó ní gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ tó lè gbà wọlé nínú ẹ̀ náà ni pé kó gbé mọ́tò fóun. Wọ́n lè ti padà lé, wọ́n tún pa irọ́ mọ́ mi, wọ́n fi ìyà jẹ mí pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe. Ẹ tó bá tàbẹ̀ yán, ọmọ ẹ̀ ò ní dàgbà o. Ẹ tètè sọ fún gbogbo ẹ tó bá wà ń bẹ̀, ẹ tó bá rà àti ẹ tó bá tà, ọmọ ẹ̀ ò lè dàgbà o, ọmọ ẹ̀ ò ní dàgbà o. Ó ṣe jẹ́ ọmọ máa ṣe lásán ni o. Bàbá, mo kàn ní kí wá ní ọmọ mi, ẹ jẹ́ ká máa lọ, a máa pè yín. Give me the daddy's number. Ẹ fún mi daddy's number.
Ta ló wá wò ń wá àgbọ̀ kankan náà? Ó yà mí lẹ́nu. Mi ìdẹ̀mọ́ nọ́mbà daddy lórí ibi tí mo bàjẹ́ dé.
Ẹ mọ nọ́mbà ọkọ yín sórí. Daddy, ṣe mọ nọ́mbà yín fúnra yín?
Ìgbà tí bọ̀dà Délé ti kú lọ, ó ti sí. Ìgbà tí bọ̀dà Délé ti kú ní gbogbo system yẹn ti change. Mi mọ́ lórí o.
Abẹ́ ẹ̀fẹ́ fún wa ni.
Wàláì, mi mọ́ nọ́mbà ẹ̀ lórí.
Ẹ ní gbogbo bíbá ẹ ní mo bí ẹ ṣe máa mọ nọ́mbà bàbá.
Ṣé tí mo kọ́ ṣá? Adé.
I have his number in the other phone, but phone yẹn ṣé ó dẹ̀ pé mo mú wá, mi mú wá sí Canada. No, mo phone yẹn ó wà ní Canada, mi mú wá sí Nigeria. Eh?
Ẹ ṣé kémi.
You have it?
Bóyá kẹ́yìn kẹ́mi kẹ́mi kẹ́yìn kẹ́yìn.
Eh? I don't want them anybody to touch you. You when you were coming here, they said you said you don't do that. I should not do that for you. I forced you to do it, right? You want to greet him the other day when you came here. Kó tó di pé bàbá ẹ̀ kú, wọ́n sọ níbí báyìí, wọ́n tún kọ lọ síwájú ayé ọ̀la, wọ́n yarí délẹ̀ ni. Mọ́tò ni wọ́n ní wọn àwọn fẹ́ níjọ́ náà lọ́hùn. Wọ́n ju kọ́kọ́rọ́ kọ́kọ́ fún mi, ìwọ kọ́ ló pí kọ́kọ́rọ́ yẹn nígbà tá a fẹ́ lọ sí US. Nísìnyí báyìí, kí ni wọ́n gbogbo nǹkan tí mo ṣe fún wọn gbà yìí? Bí mo ṣe ṣe dáadáa tó fún wọn, wọ́n máa sọ pé mo ṣe burúkú ni. Ọmọ South Africa tó pa àti gbogbo àwọn tó kóra ẹ̀ tó pa sí, ṣé wọ́n lè rí kọ̀ọ̀kan ṣe fún wọn? Wọ́n tún lọ sí síbẹ̀ yẹn, wọ́n wá tún lọ tà. Ẹni tó bá ta, ọmọ ẹ̀ ò ní dàgbà. Ẹni bá lọ́wọ́ ń bẹ̀, gbogbo àwọn tó bá dà, ọmọ wọn máa kú ni. Ní èjì tí dédé kú ni lọ́wọ́ máa kú. Ọ̀rọ̀ ẹ má sọ fún mi pé kí ní sùúrù, kò sẹ́bẹ̀ tó fẹ́ bẹ́ntì kòkó pààyẹ́ jẹ.
Ẹni wá nọ́mbà daddy wà kò lè tó yìí náà.
Kí ni ò lè tó yìí? Ẹ̀yin lè Ẹ má sọ yẹn fún mi o.
Tó máa gún bàbá. Ó dẹ̀ kú lójú ẹ̀.
Ẹ má sọ fún mi. Ṣé mo sọ pé ṣé mo sọ pé wù wọ́n ni? Ṣé mo sọ pé wù wọ́n? Àbẹ̀rẹ̀ nọ́mbà ń ṣe ẹlẹ́mú nọ́mbà ọkọ̀ tẹ fẹ́.
Ìmọ̀ lórí kò sí fóònù lọ́mọ lọ charge ẹ̀, kò sí náà.
Mi ẹni tí mi ò tiẹ̀ tí ì fẹ́ gan mọ́ nọ́mbà ẹ̀ lórí ẹ máa fẹ́ yàn láti jọ yìí.
Ẹ jẹ́ kí n lọ gún nọ́mbà ẹ̀ wá. Ó wà lọ́wọ́ àbúrò ẹ̀ tó wà bẹ́ẹ̀. Ẹni sùn ẹ tẹ̀kẹ̀.
Let's go.
Ẹ tẹ̀kẹ̀ yìí sí náà.
Ẹ̀bẹ̀ wọn náà fẹ́ pẹ́ ní kòkó pààyẹ́ ẹ̀jẹ̀. Ẹ̀bẹ̀ wọn náà fẹ́ bẹ́ẹ̀ ní kòkó pààyẹ́ ẹ̀jẹ̀. Kí ni mọ́tà? Kí ni ẹni tí nǹkan bá sọ lọ́wọ́ ẹ̀ ló máa ń dùn náà. Ẹni tí ò bá ṣẹlẹ̀ sí kò lè jẹ́ ọmọ yín náà kínú yín dùn náà.
Kò possible, kò sábẹ́ ọmọ tó máa bẹ lóye.
Àkàìmọye abiyamọ tó ń ṣèkà tó máa dẹ̀ bójú, tó máa fọjọ́ fọwọ́ bójú. Ẹ fẹ́ ọkùnrin sí, ẹ fẹ́ yàn tẹ́tí fẹ́ yàn tó ti more than 10 years, ẹ mọ nọ́mbà wọn lórí. Ẹ responsible nìyẹn, man. You are not responsible for you to marry somebody for 10 years and you don't know the person number. That's useless. Adébẹ̀ wọ́n ti kọ́lé sórí ibẹ̀ yẹn.
Ilé wa, ilé yẹn lintel ni.
Ṣèbí bẹ́ẹ̀ la lọ sí wọn sí ojú mi dáwọ́ sí ẹ̀ ojú mi nìyà. Ṣé ẹ̀yin lẹ máa gbá àbọ̀mọ́?
Tolú, where is the number?
Sarah, nọ́mbà dà? Tó wà nílé.
Ó yẹ fún mi.
Tó tí wọ́n fi paná jọ.
Ó yẹ fún mi nọ́mbà daddy.
Ẹ mi mọ́ lórí mi mọ́.
Ẹ lọ try kẹ́ lọ mọ nọ́mbà daddy.
Mi mọ́ lórí.
Ah, that's not right. Kò show love.
Àbí tí bá ṣẹ̀ṣẹ̀ Ẹ́.
Èmi wà mọ́ ti àwọn mi lórí. Èmi màmá lórí.
Okay, ó yẹ fún mi nọ́mbà. Ẹ try kẹ́, it's part of education.
Tenant ẹ̀ dáadáa ká nọ́mbà ìmọ̀ mọ̀ nọ́mbà mi mọ̀. Mi kúrọ́. Kò nídìí.
080.
080.
28.
Sorry, 080 28.
37.
37.
02.
02.
61.
Ẹ nọ́mbà daddy mi.
61.
Bẹ́ẹ̀ni.
Ṣé kí n fún yín ní tèmi ní mo tèmi mo mọ tèmi lórí?
Kódà
Okay.
Ṣé kí n fún yín nọ́mbà mi?
Lórí ibẹ̀ yẹn ń gbà yẹn.
Okay, save this daddy's number for.
Àwọn wàhálà tó ti ṣe tá a ti jọ ṣe lórí ibẹ̀ yẹn.
Ṣé òun ni 88 ti parí àbí?
88 kan 61 ló parí.
Okay, Retype it again and resend it.
Parí ẹ̀.
I mean, I resave it, save it as your grandpa.
Ṣé kí n fún yín nọ́mbà tèmi?
Ẹ máa fún wọn náà.
Ó yá.
Ìta ló ń lọ.
Okay, you save it already.
Abẹ mú ìrí.
Ó yá, fún wọn ní another one. Ó yẹ pé ẹ fún wa nọ́mbà yín.
091.
091.
53.
53.
26.
26.
39.
31.
39.
39.
98.
Okay, start again.
091.
091.
53 20 26 39 98. Ẹ mo lọ charge ẹ̀ ní mo lọ charge
Ọmọ ìkọjá mo ìjọ kọjá bẹ́ẹ̀ ni last week ní ìrí traces pé kìnìún náà.
Ẹ ìkọjá mi làṣẹ ìyàwó mi ò ti.
Okay, nọ́mbà tí yín kọ́. Nọ́mbà tí yín kọ́.
Ṣé mi?
Ẹ.
Ok, kò sí problem.
Ó yá, save it, ìyàwó bàbá, ìyàwó grandpa ẹ̀.
Mo fẹ́ pè fún ẹ̀yìn.
The last wife.
Gbogbo ìgbà wo ló tó mọ̀ bẹ̀ gbogbo ìgbà wo ló ń pè tó kọjá bẹ̀ ni.
Mo yìí kò sí wọn inú oko yìí di oko yìí mú un síbẹ̀.
Ẹ bóyá àrí dáadáa.
Bẹ́ẹ̀ wá, ó ti dé linted.
Ẹ ok, mo fẹ́ gba nọ́mbà yín. No, ní ted yẹn mo rí pé wọ́n ti gbélé sí lórí sẹ́ ọjọ́ òlẹ̀ débẹ̀ last.
Àní mo ìkọjá bẹ́ẹ̀ last week. Bó ṣe wà nígbà yẹn náà ló ṣe wà.
Ṣé bíbélì wọn ló wà ń ta yẹn?
Ok. Abẹ́ pè homage síbẹ̀ fún lónìí. Abẹ́ ní pé ká lọ ra flag ká lọ fi síbẹ̀. Wọ́n ní láti wọ́n dẹ̀ ní láti kò yẹ bí kò lọ gbé síbi ibẹ̀ yẹn náà bí tí wọ́n sí sí yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ̀fọ́ ń gbà yẹn wọ̀n lè gbé síbi. Because
Wọ́n ní ṣọ́ọ̀bì ó níbi tí ṣọ́ọ̀ṣì máa ń sin èèyàn sí náà. Àwọn èèyàn tó yẹ pé ní ritualist pọ̀ káàkiri Nàìjíríà yìí.
Àwọn ilé lónìí ẹsẹ̀.
Ó yá fún wa, ó yá bá mi kọ nọ́mbà wọn. Ó yá fún wa nọ́mbà yín.
081.
081. Ó yẹ gbé wá kí ó yá.
081.
Ó yá, ẹ má pè jáde, ẹ má pè tán. Torí àwọn olórí burúkú kan, àwọn ọmọ ọmọ kan ti wà lórí court. Irú Túnjí ń sìn, ó ń ṣe orí burúkú lórí line pẹ̀lú àwọn kan kó má lọ mọ̀ nípa ẹ̀. Túnjí àti yes, irú Doyin mi ò mọ àwọn ṣá, but Túnjí àti gbogbo wọn tán máa pààyàn tán, tán máa ṣe bíi pé wọn ò mọ nǹkan kan pa ẹ̀, tán máa purọ́ mọ́yàn kiri. Gbogbo ẹni tó bá ti ṣèkà tí ẹ máa bàjẹ́ lásìkò.
Ó ti gbọdọ̀.
Ó yá, kí lorúkọ yín sà?
Abe.
Mr. Abe gbà.
Wẹ́dà.
Ok, Mr. Abe, grandpa brother. Ó dàbọ̀ sà.
Sarah, okay.
Ah, ní náírà àdẹ tá bá ti ní nǹkan tó ń fẹ́ fún wọn. Mi ì jẹ́ wọ́n lówó náà bọ̀, mi ì jẹ́ wọ́n lówó náà bọ̀ sí tọmọ mi bá rí a sì wá ń bí.
Ẹ kò sí wàhálà, anytime ẹ pè mí, màá wá bá yín.
Ok, ẹ ṣe. Àwọn olórí burúkú. Wọ́n ní mute please. Mute what? You can't hear me? Hold on. Why you crying? They've killed him already. The deal have been done. But why you, kí ló dé tó ń yẹra fún mi? I'll slap you. Somebody say, I hope they are not going to start calling. Anybody that called the number, we are going to send it to police. Anybody that called them unlawfully, we are going to send it to police. Simple as that. All the criminal on the case. You understand me? When I came to Nigeria, all of them, they don't want me to come to this place. Tọ́gbọ́n èèyàn bá ti dáyàn lójú, ó máa ń fi gbárí ni. Gbogbo tí mo sọ lórí live chat, mo sọ fún yín pé I can face anybody of them and say it into their presence. Do you understand? So, mi ò parọ́ mọ́ anybody. My story is genuine. Whatever I say, mo gbà bẹ́ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Mi ò parọ́ mọ́ anybody. Ṣó ti yé yín? But I saw him today. I felt so sorry. My daughter cried. Ibi báyìí, ibi báyìí ni, ibi báyìí ni. Yeah. Ẹ lọ ọbẹ̀ yẹn lọ́ máa gbẹ̀jáde sí i. The same kind of people tó ṣe ilé ibi tí wọ́n sin bàbá mi sí, wọ́n ṣe lọ gbé ta nìyẹn. And that's all of them, they are telling me, go back to Canada, go back to Canada. I came for all this purpose. Mi ò ṣọmọ àlè, ilé bàbá ẹ̀ nìyẹn. And mo dẹ̀ sọ nígbà yẹn náà, bàbá Délé, ní ìgbà tí wàhálà yẹn tó kọ́kọ́ ṣe, torí gbogbo wọn bẹ̀rẹ̀ sí parọ́ mọ́ mi àti gbogbo àwọn ọmọ olórí burúkú tí wọ́n sanwó fún. Ẹni bá ra ilẹ̀ yẹn, ẹni bá rà á, Torí pé n tí mo sọ, ẹni bá rà á, ọmọ ẹ máa kú. Ó yẹ, ẹ máa lọ, ẹ máa lọ báyìí. Ẹ secretariat la wà yìí. Ẹ máa lọ straight, ẹ lọ straight, ẹ máa gba ìta ogbó, ẹ máa yà sí ibì kan bẹ̀yẹn, ẹ máa lọ sí ẹ̀hẹ́n. Ẹni bá tà á, ọmọ ẹ ò ní dàgbà. Bẹ́ẹ̀ ni bó ṣe ṣiṣẹ́ tí wọ́n jẹ́ kó jẹ irinṣẹ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe, ọmọ wọn máa dààmú kú ni láyé, á tún kú, á tún kú kú ìyà lọ́run. Ìyẹn ẹni tó bá ta, anybody tó bá wà involve. Ẹ̀kan yẹn, I told you that I'm going to Ondo State. Ọ̀nà Turkey ni mo gbà yẹn, ọ̀nà Turkey. Gbogbo nǹkan tí wọ́n sọ pé I record every goddamn thing. Tó tí bá ṣe lọ lọ́nà sí, ẹ pé àwọn èèyàn kan wá wílé wa lọ́nà. Nigeria Police, mi ò pé ọlọ́pàá Lagos, mi ò pé commissioner Ìfẹ̀pẹ́, mi ò pé commissioner of Lagos State, mo ń pe IGP bàbá wa Ẹgbẹ́tókun ni. Ó ti yé, mo ń pè wọ́n ni, mo dẹ̀ ń pe EFCC. Mi ò pe Lagos State EFCC, bọ̀dá Adébàmì, bọ̀dá Káyọ̀dé, because I been calling him even before I arrive in Nigeria. Okay, so anybody that is involved, mo fẹ́ kí Nàìjíríà gbà mí ni. Mo ṣe gba ilẹ̀ tó wà ní Ìkàrẹ́ nìyẹn tí mo ń kọ́, tó ní àwọn kan ló wà ń bẹ́ẹ̀, ló wà ní díẹ̀. Ó ti yé yín. Ọ̀rọ̀ tí mo sọ lórí social media òní mo sọ yẹn, ọ̀dọ̀ bàbá Délé nìyẹn. Mi ò jẹ wọ́n lówó. Wọ́n ní ẹni yẹn ń spẹ́ account number kan torí ìyàwó yẹn. Ẹ ti rí, ó ní òun ò mọ kíní ẹ̀ lówó phone number ẹ̀, but òun mọ account number ẹ̀ lórí. Ó fẹ́ ọkùnrin, ó mọ nọ́mbà ẹ̀ lórí for good 10 years, ó dẹ̀ mọ account number ẹ̀. Mi ò jẹ wọ́n lọ́wọ́. $50 tí mo fún wọn tí mo kàn ṣe tọ́lọ́hún ni. Tí n bá wo nǹkan tí wọ́n ṣe, torí tó bá gbọ́ràn níjọ́ náà lọ́hùn, nǹkan tó ṣẹlẹ̀ yóò pọ̀ sí kó má ṣẹlẹ̀. Ó ní ta ló máa like kọ́ ọmọ ẹ̀kú? Mi sọ pé wọ́n like ẹ, torí àwọn gan náà tó bá dẹ̀ tó bá yìí pẹ̀lú ọmọ ṣe máa ń pa fún wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Mi ò sọ pé wọ́n like ẹ, tó bá like ẹ, tó bá like ẹ náà, ó ní nǹkan tó máa ṣe, but I'm not going to blame him for anything. But nǹkan tí mo kàn ń sọ náà ni wípé ẹni tó bá tà nísìn, wọn ò gbúdọ̀ ta ibẹ̀, yóò gbúdọ̀ wà ní títà. Gbàtí mi ò sí Nàìjíríà, mo sọ fún Oníkòyí road safety yẹn, even gan Mr. Adébọ̀, bàbá Délé, ó mọ Mr. Oníkòyí, ó mọ Mr. Oníkòyí. Mo dẹ̀ sọ fún pé kán lọ bá mi wo ibẹ̀ yẹn. Ó dẹ̀ ya bẹ́ẹ̀rì ẹ̀, ó ya ibi tán sí Délé sí njọ́ náà. We cry. Ó ní ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn nù lọ́rọ̀ sí inú Oníkòyí náà dùn jọ yẹn lọ́hùn. Gbogbo yín pátá tẹ́ ẹ mọ̀ nípa ikú Délé, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣó ti yé yín? Ẹ má worry. Mi ò mọ̀ bóyá bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ ṣe nǹkan kan fún Ọlọ́run o. Mi ò sọ pé ó ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run náà á san ẹ̀san fún yín. Bẹ́ẹ̀ ni, kò ṣe kò ṣe é pé kò nídìí èpè, but ẹ má ta ibi tí wọ́n tún sin sí. Ẹ bá jẹ́ aláàfáà, àfáà yín, ògùn yín kò ní ràn mí. Gbogbo ẹ̀yin cultism tẹ́ bá dẹ̀ wà lórí ọ̀rọ̀ mi, ẹ jáwọ́ nísìn tẹ́ ẹ bá fẹ́ jásẹ̀. Mo ń sọ fún yín ni, gbogbo yín po tẹ́ máa lẹ́ ń pọwọ́pọ̀ bá tèèyàn jẹ́, àtẹ̀yìn olórí burúkú kan tẹ́ kíra yín tẹ́ sórí social media tẹ́ máa nírọ́ ni. Kò sí nǹkan tí mo sọ tó jẹ́ irọ́. Ọjọ́ tí àkọ́kọ́ rí nígbà yẹn lọ́hùn, gbà tá a kọ́kọ́ separate, mo wá àrí bọ̀bọ̀ yẹn, àrí bá sọ̀rọ̀. Ọmọ ẹ̀ sọ pé òun ò rí. Èmi náà wà worry pé tá a bá ń jà bí ti ká kúkọ́ òun àbúrò bọ̀bọ̀ yìí. I was even thinking that ṣé nǹkan kan ti ṣe ni, because people are after our life. Ẹ máa lọ, kí ló ti ẹ slow down? Àwọn mọ́tò ẹ, kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ rí epo? Ẹ nídìí epo. Ibo ló dé? Ó dé half now. Nbá ní pé ká kúrò ń bíbá yìí náà.
A ní police station tá a máa fi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jù.
Ẹ ibẹ̀ yẹn sì já ju bíbá yìí lọ. Ṣó ti yé yín? I want us to go get out of this place first. Bí mo ṣe ń sọ lọ, ọjọ́ yẹn mo rò wípé kí ló lè fà á àrí bọ̀bọ̀ yẹn bá sọ̀rọ̀ mọ́. Ẹ máa gbọ́ o, àrí bá sọ̀rọ̀ mọ́. Èmi ò ń bá sọ̀bọ̀ sọ́mọ ẹ̀. Nígbà tí mo ṣá wà worried, mo kúrò níjọ́ náà lọ, mo wá sẹ́pẹ̀, mo wá sọ fún bí bàbá ṣe rí báyìí. Ó lé mi ṣáṣáṣáṣáṣá, mi lè wọnú géètì. Gbogbo géètì yẹn, gbogbo lẹ́yìn ló ti gbó dànù, gbogbo gan ló ti àwọn gan, èèyàn máa ń dàgbà. Ó lé mi ṣáṣáṣáṣáṣáṣá. Ẹ máa gbọ́ o, mi ò bínú, kódà mi ò lè sọ̀rọ̀ fún wọn bí mo ṣe sọ̀rọ̀ lónìí. I can't talk to him the way I'm talking right now. So I left. Ó wá di ọjọ́ léyà, ìkan nínú ìyàwó Ayéọ̀lá tó ń pè ní princess yẹn, àwọn olórí burúkú dédé, àwọn alájàlẹ̀ connection, ayé yín ò ní da tíjà dey fear you ni. Ó bá pè mí because she happen to be a friend. Ó dẹ̀ pè mí, ó wá ní kí n wá rí Ayọ̀lá. Ayọ̀lá was in, ṣé ó wà ní senate àbó wà ní rep ńgbà yẹn, wípé tí a bá rí wọn pé wọ́n lè tún bá bọ̀dá wọn sọ̀rọ̀ dáadáa, because pé wọ́n máa bá wọn sọ̀rọ̀, pé wọ́n máa ń gbọ́ràn sí Ayọ̀lá lẹ́nu, wípé tó bá dẹ̀ di pé Ayé ọ̀la ń kọ́ o. Tó bá jẹ́ pé ó máa nídìí ká lọ rí Governor Ambode o, a máa lọ rí Governor Ambode. That was then. Reason why tí mo fi support Ambode nígbà yẹn, tí mo fi rò pé bóyá ṣe ni mo ń try láti mi ò ń ṣọmọ ìpẹ́ ṣe ti understand. Wọ́n dà máa lọ rí Governor Ambode pé ó ṣàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. I was happy. The stress was much. I came that very day. I came to Ẹ̀pẹ́. A dẹ̀ rí governor, I mean, a dẹ̀ rí ṣé ọ̀nà ní òkè ọ̀nà rẹ̀. A dẹ̀ rí Ayé ọ̀la ní ọjọ́ náà lọ́hùn, ká má rí wọn mọ́, àwọn náà ti kú. Wọ́n dẹ̀ sọ pé ókè o, àwọn bí àwọn ṣe busy sí i pé tó bá ti di lọ́la, because ọjọ́ yẹn gangan jẹ́ ọjọ́ ojúde ọba Ẹ̀pẹ́ ní ọjọ́ náà lọ́hùn, pé tó bá ti di lọ́la, pé ọ̀rọ̀ yẹn bó ṣe lọ, tí má dẹ̀ ti lọ nígbà yẹn náà, wọ́n ṣe máa ń connect lórí mi náà, máa connect. Ṣó ti yé yín? Mò ń bọ̀ o, torí ẹ̀ K1, K1, you are evil to the core. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, you are evil to the core. Gbogbo àwọn boys ẹ sọ fún gbogbo yín, ẹ kọ́wọ́ yín pamọ́. Anybody, ọmọ kankan bí ṣe wà yìí, mo sọ fún yín ní pẹ̀lú authority, Ṣọlá tó bá wà ní involved nínú anything, he will go down for it. Ó ti yé yín? Anybody involved, you will go down for this. So mo dẹ̀ pé mo dẹ̀ wà ní Ẹ̀pẹ́. Gbàtọ́ wá di ní alẹ́ ọjọ́ yẹn, ọwọ́ ti kan wọ́, wọ́n ti ń kàn, wọ́n ti ń pè bó ṣe ń pè. K1 ló máa play ní ọjọ́ yẹn lójúde ọba ní ọjọ́ kejì yẹn. So Princess ó wá sọ fún mi pé, ah, bí kán tó lọ sójúde ọba, mo wá lọ sí ọ̀dọ̀ bàbá nísìn. Ìgbà tí Princess ní kí n wá rí ayé ọ̀la yẹn pé a lè bá bàbá sọ̀rọ̀, mo inú mi dùn pé okay, let me go. I was in Ẹ̀pẹ́ with my daughter. I came to Ẹ̀pẹ́ with my daughter, and then I came to Ẹ̀pẹ́ with my daughter. Ìgbà tí mo dẹ̀ dé Ẹ̀pẹ́, a kọ́kọ́ lọ straight ká tiẹ̀ tó settle down rárá, a lọ sí ilé bàbá Délé. Igbó òkè o, ọmọ mi kò gbúrò bàbá ẹjọ́ yẹn tí mo wá ẹ̀ attend sí mi o. Wọ́n máa ṣe mí ṣàṣàṣàṣà ni àwọn tó máa ṣoore fún èmi pé bàbá máa kọ́kọ́ lo mọ́tò, èmi mo kọ́kọ́ gbé mọ́tò fún. Owó mi ló pa, kì í ṣe owó lówó. I bought it with my money, but lẹ́nu èmi ni mò ń gun Uber káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà mi báyìí. Wọ́n á tún pe Uber míì fún mi tí ò da, eléyìí tí ẹ̀ dá lónìí. Wọ́n á tún pè mí fún mi tí ò da. Mi ì dẹ̀ ṣẹ̀, àwọn èèyàn ló ṣẹ̀ mí, they ride me. Wọ́n tún ṣe bí alágbára lórí mi lẹ́yìn tó ń jà mí lólè tán. Mo lọ pé bàbá, mo dẹ̀ lọ sílé bàbá. Mo ní bó ṣe rí ọmọ mi, mo ti mọ̀ pé bó ṣe ṣe fún mi ní ọjọ́ àkọ́kọ́ yẹn, kò ní lè ṣe mọ́, kò ní lè ṣe mọ́, torí mi ò fẹ́ rude, mi rude ságbàlagbà. Mo dẹ̀ ní òkè. Ó dẹ̀ kí lẹ́sẹ̀kẹsẹ̀, ó kí Sarah bó ṣe ní òun fẹ́ kí Sarah sí tí mo ní kọ́ ọmọ mi má súnmọ́ wọn. Ọmọ mi lọ kí wọn bọ̀, má jẹ́ kí anybody fọwọ́ kàn ẹ̀, má jẹ́. Mo sọ fún ẹ nìyẹn, don't trust people to that extent. Don't love anybody that don't love you. Ìgbà tí bàbá ẹ kú, gbogbo ará àtàwọn wọn support. Ìgbà tá a pè wọ́n jọ yẹn, wọ́n ní sójú ẹ̀rẹ́ tì mọ́, àbí wọ́n sọ bẹ́ẹ̀? Tolúṣẹ́ wọ́n sọ bẹ́ẹ̀ ni. I'm talking to you. Don't cry again.
I just don't want to talk to me.
You don't want to talk. Why do you want to go and greet him? The other day when your father was still alive, he refused.
You don't understand. I said leave me alone. I don't want to talk. Why are you yelling at me?
Okay.
I'm going through so much right now. I said just leave me alone, please.
Okay.
I don't want to talk.
Okay, don't talk. Don't talk. Ẹ ti pa ìta náà. Adé, ẹ ti pa èsì. Mo lè ti pa ìta. Tẹ bá dẹ̀ máa wọ́n ilẹ̀, okay. Ẹ ti tú ẹ ti. So, a dẹ̀ lọ sílé bàbá. Bó ṣe rí Sarah ní ọjọ́ yẹn, ó dẹ̀ attend sí Sarah. Ìgbé lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ yọ fóònù jáde lápò. Kí ló dé tó dúró sójú títì bí kí n kàn? Ẹ ya wèrè ní ẹ̀ẹ́dẹ̀ kúrò títì, ṣebí tún lè ní. So èmi àti ó dẹ̀ yọ fóònù lápò níjọ́ yẹn lọ. Wọ́n dẹ̀ pé bàbá, wọ́n dẹ̀ pé Délé, that's the son, that he should speak with the daughter. Mo dẹ̀ ní kò sí problem. Mo dẹ̀ ń wò. So bí wọ́n ṣe gbé fóònù fún ọmọ mi níjọ́ yẹn lọ́hùn, ọmọ mi kàn bú sẹ́kún ni pé, "So daddy, you are alive. I was trying to call you, we cannot reach you." Ó wá ní, "Don't worry."
Pé nǹkan kan ló ṣe later, bóyá ó send kínní. Before then, Délé máa ń sọ pé tóun bá ti pe Sarah o, tóun bá ti pe daughter òun o, ipe àwọn kan máa ń pè òun pẹ̀lú strange number, wọ́n máa pọ̀fọ̀ sétí òun. Nígbà yẹn, ó bèèrè lọ́wọ́ mi pé ṣé mo ṣe dì? Mo ní dì kìíní, mi ò bá yàn kankan ṣòwò. Mo ní ó ní tó bá ti pe ọmọ òun báyìí, ṣe mọ̀ pé ńgbà míì orí fóònù mi ló máa pè sí tó máa bọ́ mi sọ̀rọ̀. Ìgbà míì gẹ̀dẹ̀ ó lè fi orí fóònù ọmọ ẹ̀, but ńgbà míì kò ní gbé fóònù yẹn lọ sí school, á drop ẹ̀, so ó lè jẹ́ òun ló máa gbé. Ó ní tó bá ti lè pe nọ́mbà, any of the two number báyìí, wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní connect lórí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ sétí òun ni, just like bọ́n ṣe ń pè. Tí n bá pe Uber drive ń sìn, gbogbo wọn máa connect lórí mi ni, wọ́n máa gbé information. K1, K1, you know I open my mouth to tell you, you are nothing but a terrorist. Àti gbogbo oníṣẹ́ ìdààmú mi, you are all terrorists. Ó wá sọ pé tóun bá ti pe ọmọ òun o, pé wọ́n máa lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá jẹ́ fóònù mi lòún pè àbí tọmọ òun, pé wọ́n kàn máa bẹ̀rẹ̀ sí pé òun ni, wọ́n bẹ̀rẹ̀ sí pa ọ̀fọ̀ sétí òun, wọ́n bẹ̀rẹ̀ sí pa ògèdè sí òun létí. Ìgbà tó dẹ̀ sọ bẹ́ẹ̀, so bàbá wa sọ pé anytime tó bá ti fẹ́ rí, ó fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀ o, ká máa gbé wá sí Ẹ̀pẹ́. Ibi tí mo kọ́lé sí ó jìnnà gan láti máa wá sí Ẹ̀pẹ́ yìí ṣìtàtà bá fẹ́ báyàn sọ̀rọ̀ níbi tí ayé lajú sí. Mo dẹ̀ ní kò sí problem. Ó wá dọjọ́ kejì, ṣé mo pé mo ti ní mind already? Ibi tí mo dé sí njọ́ yẹn lọ́wọ́ sí ilé Ayéọ̀lá. Ilé Ayéọ̀lá ni mo put in sí, ibẹ̀ ni mo dé sí. So mo wá sọ pé okay, ilé Ayéọ̀lá ni mo wà. Ibi tá a ti wá ń sọ̀rọ̀ lọ, mo wá sọ fún bàbá nígbà tó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ tán, tí wọ́n sọ̀rọ̀ tán, mo wá ní bàbá, mo ní àgbàlagbà máa ń tún nǹkan ṣe ni, àgbàlagbà ò kì í ba nǹkan jẹ́. Àgbàlagbà tẹ́ ẹ bá ti rí tó bá ń ba nǹkan jẹ́, ẹ lọ check brain ẹ̀. Mo ní àgbàlagbà máa ń tún nǹkan ṣe ni, kò kí ń ba nǹkan jẹ́ o. Tá a bá ń jà bìtì kákúkọ o, kò ń ṣe pé mo ní mo fẹ́ fẹ́ ọ̀gbẹ́ni, èmi ni mo fi sílẹ̀ nítorí pé ogun yẹn pọ̀, pé mo dẹ̀ tún bẹ àwọn èèyàn náà tí mo mọ̀ pé wà ní ìdí ọ̀rọ̀ yẹn, mò ń fún wọn lówó. Bẹ́ẹ̀ ni mò ń bẹ̀ wọ́n, àti pásítọ̀ o, àti pásítọ̀ o, àti àwọn kédọ̀gí o, àti kédọ̀gí o, àti gbogbo àwọn kòwọ́ọ̀tì olórí burúkú ọmọ gáràjì wọn yẹn. You understand me? Sí mo mọ̀ pé ó wà behind all this nonsense. Now, ó dẹ̀ di ọjọ́ kejì, bàbá wa ní, mo wá ní bàbá, mọ́tò tẹ kọ́kọ́ lò, mo ní mọ́tò tó wà ń ta yìí kò, wọ́n ti change mọ́tò yẹn sí. Ìgbà tí mo ti sọ̀rọ̀ yẹn, wọ́n ti máa lọ ra mọ́tò, wọ́n ti lọ ta mọ́tò yẹn, wọ́n ti wá lọ fi, wọ́n wá lọ ra pencil light kan, wọ́n ti lọ ra míì. Ṣó ti yé? Kò ń ṣe yẹn mọ́tò tí mo fún wọn gbà yẹn, kò ń ṣe òun, ìyẹn dáa jẹ́ lè lọ. So mo wá ní bàbá, ṣé tí n bá hate yín, mo ní ṣe máa gbé mọ́tò fún yín? Mo ní mi hate yín, tèmi àtọmọ yín gan tá a bá tiẹ̀ sí papọ̀ mọ́, mo ti bímọ fún yín, Ọlọ́run ní porúkọ yín rẹ́ lórí ayé mi, àbúrò ní ṣe ọmọ mi. Mo ní for the grace of God and the love I have for my daughter, I will continue to love you forever. Bàbá yẹn bó ṣe sọ pé bó ṣe ju kọ́kọ́rọ́ mọ́tò yẹn lù mí nìyẹn. Igbó òun ọ̀fẹ́ mọ́tò òun anything. Who is this calling me? Don't call me, I'll call you later. Mo wá ní bó ṣe ju kọ́kọ́rọ́ mọ́tò lù mí nìyẹn, ẹ kí má pé òun jọ, kí má ba òun ọ̀fẹ́ kọ̀ọ̀kan látọ̀dọ̀ mi gan, kí gba kọ́kọ́rọ́ mọ́tò mi, kí gba kọ́kọ́rọ́ mọ́tò mi. Bó ṣe jù lù mí láyà nìyẹn. Bí ọmọ mi ló pick kọ́kọ́rọ́ mọ́tò yẹn ní ọjọ́ náà lọ́hùn. A dẹ̀ ti wá make up mind wa. Ìgbà tó kun yẹn ti pọ̀, mo ti wò pé let me leave this country for them and go and have my way in another country. I have my peace and let my daughter have her peace. I left. No, okay, mo wá mú kọ́kọ́rọ́ yẹn, mo mú mọ́tò, mo mú kọ́kọ́rọ́ yẹn. Mi ò kọ́kọ́ fẹ́ mọ ọmọ mi tẹ̀lé, let's take it jàre, we need money, we can sell the car, we have the money, a máa rí owó tá a máa tún, a máa kó mọ́wó tá a fẹ́ kó lọ sí Amẹ́ríkà ká lè wá. Okay, mo dẹ̀ lókè o, ọmọ mi o, God bless you. A dẹ̀ mú kọ́kọ́rọ́ mọ́tò, a dẹ̀ gba ilé Ayé Ọ̀la lọ, torí Ayé Ọ̀la promise wa ní ọjọ́ kejì pé tó bá ti ṣe party yẹn tán lòun máa lọ rí pé Governor Ambode ń gbà yẹn o, ó bí sí o, pé ó bá di lọ́la kójú wọn tó wálẹ̀, wọ́n tó padà sí Èkó o, wípé àwọn máa sọ yẹn ní àárọ̀. Bí Ayọ̀lá ṣe sọ fún mi, ọkọ̀ mi dẹ̀ balẹ̀. So ìgbà tí mo dẹ̀ padà dé, tí bàbá dẹ̀ ti ju kọ́kọ́rọ́ fún mi, ẹni tó gbé mi wá, mo dẹ̀ kó sínú mọ́tò yẹn, èmi dẹ̀ kó sínú mọ́tò tí mo gbé fún bàbá, mo dẹ̀ tẹ kọ́kọ́rọ́, mo dẹ̀ wá mọ́tò, mo dẹ̀ wá lọ, mo wá lọ park ẹ̀ sí ilé sọ̀ráǹdì ilé Ayéọ̀lá. So kò pẹ́, inú ti bí bàbá lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí o, my mom was involved, torí ẹlòmíì báyìí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa pa. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ìjọ ìsàwọn tó máa ń dájọ́, tó dẹ̀ máa ń dúró tì mí lórí social media, lára àwọn ìkà tó ṣèkà fún mi ni, tó actually want to know exactly in tí mo fẹ́ ṣe next. You understand? That day tí mo sọ̀rọ̀ yìí, bàbá yìí ó ń ṣépè gidi ni o, ó ń ṣépè gidi ní èpèjì àwọn báyìí. Ó dùn mí nítorí pé tí ẹlẹ́ṣẹ̀ bá fẹ́ jìyà, olódodo máa pín bẹ́ẹ̀. Bàbá yẹn ó ju kọ́kọ́rọ́ lù mí láyà. Mo mú kọ́kọ́rọ́, mo park mọ́tò yẹn, mo park síwájú ilé Ayéọ̀lá. Ó wá dijọ́ kejì, bí mo ṣe wá sọ, wọ́n wá pè mí, Ayéọ̀lá wá pè mí pé kó má pè mí mọ́, ló wá ní kí n wá. Lẹ́sẹ̀kẹsẹ̀ connection, wọ́n ti pè ibi tí mo dé sí, wọ́n ti pè, wọ́n ti pè, ṣó ti yé yín?
Bọ̀ kó tó di alẹ́ yẹn, kó tó di pé scene yẹn ṣẹlẹ̀, K1 ń play lórí stage ní ọjọ́ náà lọ́hùn. Ìyàwó yóò lọ́wọ́ sọ pé kí n jẹ́ ká lọ. Mo lèmi ò fẹ́ yọjú sí ibi tí K1 bá ti ń play because mo mọ̀ pé terror ni. Mo ní, "I don't want to go there." Ó ní kí n jẹ́ ká lọ. Bá a dẹ̀ ṣe débẹ̀, torí pé òun náà ti wà connected, everybody around me, wọ́n á make sure pé wọ́n connect mọ́, wọ́n máa wá lo gbogbo wọn against my life to disturb me. Do you understand? So I went. Bí mo dẹ̀ ṣe ti rí pé àwọn ọmọ ẹ̀ tí mo ti débẹ̀ ní gbogbo wọn ti ń kí mi, àwọn kan, àwọn boys kan lára wọn tó máa ń disturb mi, ọ̀dọ̀ wọn ẹ̀yìn Wàsíù lẹ́ẹ̀ máa ti gbogbo wọn, wọ́n ti pé Princess Auto Auto. Mo dẹ̀ wá wò pé Wàsíù náà ti mọ̀, ó dẹ̀ pretend bí pé kò mọ̀ ní jẹ́ ń kúkú kí ìka ènìyàn yẹn. Ṣùgbọ́n tá a bá fojoojúmọ́ dọ̀bálẹ̀ fábínú ẹni, kò ní kó má rojú ẹ lẹ́yìn. Mo dẹ̀ lọ síwájú orí, ó ti jókòó sórí pulpit, kò tí ì bẹ̀rẹ̀ sí ní kọrin. Òun àti Bàṣíà, Bọ́lájí Bàṣíà tó wà ní Canada náà, bọ̀dá yẹn, òun àti K1 náà jọ jókòó. Mo dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì. Ẹ rí mi sì bóyá máa kúnlẹ̀ kí n abẹ́ ya wèrè ni. Mo dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì torí àwọn ọmọ iṣẹ́ wọn ní tí bá ti rí tó bá ti ń ṣèkà fún yàn báyìí, ẹ ṣáà máa kúnlẹ̀ fún kẹ́ máa bẹ́ẹ̀ ni títí ọkàn ẹ máa fi balẹ̀, títí ó máa fi dáríjì ẹ. Wọ́n dẹ̀ ní tó bá ń bẹ K1, egungun ẹ máa ń le ni. Ṣó ti yé? Mo ní kí ni má máa bẹ́ fún? Wọ́n ní wàá kàn máa bẹ́ náà ni, kó máa ń ṣèkà fún àwọn èèyàn ni, kó kàn máa ń dédé ṣe ìkà ni. Ṣó ti yé? So mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, mo dẹ̀ bọ́lẹ̀ ní orí stage yẹn. Bí mo ṣe bọ́lẹ̀ lórí stage, mo sọ fún ìyàwó Ayéọ̀lá Princess, mo ní mo ń lọlé. Mo ní kó jẹ́ ká máa lọlé. Ó lòun ò tí ì lọ. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ́ntì. Mo ní, "Me, I'm going," torí ọmọ mi wà nulẹ̀. Mo ní, "I'm going, I don't want to stay here." Mi ì fẹ́ dúró síbi tí K1 bá wà. Mo dẹ̀ lọ bọ̀. Mo wá notice pé bí mo ṣe ń lọ yẹn, a lot of people wá tell me, they now following me. Sorry, a lot of them wá ń follow me, wọ́n wá ń tẹ̀lé mi, wọ́n wá ń tẹ̀lé mi, wọ́n wá ń tẹ̀lé mi, wọ́n wá ń tẹ̀lé mi. Màá tún wẹ̀yìn wò, màá lẹ́yìn wò nìyẹn, kí lẹ̀ ń tẹ̀lé mi fún? Bọ́ ṣé mo pé party wà ń sọ̀rọ̀ àǹdí tiẹ̀, wọ́n lè sọ pé àwọn ò tẹ̀lé mi, bọ́ K1 fẹ́ fi system wo ibi tí mo dé sí, torí ilé Ayé Ọ̀la òun ló kọjú sí ilé Governor Ambode ńgbà náà. Ilé Governor Ambode àti ilé Ayé Ọ̀la, ilé Ambode lélẹ̀, ilé Ambode lélẹ̀, ilé Ayé Ọ̀la rẹ̀ ní opposite báyìí. Ilé Ambode was a bungalow. Ilé Ayé Ọ̀la, ilé bàbá yẹn was upstairs. Ẹ̀sìn understand lùbà ilé yẹn ó tóbi. So mo ṣáà rí pé bí mo ṣe wá wọ ilé Ayé Ọ̀la, wọ́n ti mọ ibi tí mo wà, mo ti mọ pé iṣẹ́ wọ Wàsíù ni, ó fẹ́ lọ wo ibi tí mo wà, so that wọ́n wá connect. So ńgbà tó wá di ní ọjọ́ yẹn, mọ́tò ti wà lọ́dọ̀ mi tí mo ti fi òkú kan pẹyẹ méjì. Mo ti lọ bá bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ọmọ ìdílé máa pe ọmọ ẹ̀. Kì í ṣe pé mo ní mo fẹ́ fẹ́ ọmọ ibọ̀, àǹfààní lọ súà. Ẹ sọ understand pé ọmọ mi lè máa wá láti ibẹ̀ yẹn, Ìkọ̀tún, àbí tá a bá tún travel, kó jẹ́ pé a máa ṣẹ̀ wá Nàìjíríà ká tó lè bá sọ̀rọ̀. Wọ́n ṣà ní ó tì àwa lọ. Ayé Ọ̀la wa ní òkè. Mo ṣàlàyé fún wọn, wọ́n dẹ̀ wò, wọ́n dẹ̀ pé bàbá Délé, ìyẹn bàbá ta lọ báyìí. Wọ́n dẹ̀ pé wọ́n ní bàbá, ó dẹ̀ ní bọ̀dá mi bẹ́ẹ̀ bí Ayọ̀lá ṣe pé nìyẹn, bọ̀dá mi, ẹ wá ń sìn. Ó dẹ̀ ní òkè, òun bọ̀ o. Yọ̀mí, Yọ̀mí ló máa ń pè wọ́n, mò ń bọ̀. Ó dẹ̀ wá, wọ́n dẹ̀ ṣe dé, wọ́n dẹ̀ sọ pé ọ̀rọ̀ ọmọdé la fẹ́ sọ, pé because of Sarah, because of this her daughter, wípé kí wọ́n jẹ́ kí ọmọ yẹn kàn tiẹ̀ máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Àwọn ṣàṣọ gbogbo ìlọ́tọ̀ tí ń sílẹ̀ wípé téèyàn bá ń jàbí tí ká kúkọ́, tọ́mọ bá ti wà láàrin èèyàn kankan bẹ́ẹ̀ yẹn. Bàbá ṣàyarí, bàbá yarí pátápátá. Orí ìkúnlẹ̀ ni mo wà ní gbogbo àti mo sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ gbogbo èyí tẹ́ oppress mi, ẹ jẹ́ kí n rí bóyá máa kúnlẹ̀ fún yín, abẹ́ ṣí èrè ni. So mo wá ní pé bàbá ní gbogbo nǹkan tí wọ́n sọ sílẹ̀ yẹn, Ayé Ọ̀la, may so rest in perfect peace. Ó ní pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ jọ̀ọ́, nítorí ọmọ, kó ṣàmà bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Bàbá lòun ò lè gba gbogbo nǹkan tó wà nílẹ̀ yẹn, ìgbé èèyàn dẹ̀ kì í bínú tó bá ti fúnyàn mọ́tò, èèyàn ò kì í bínú fúnyàn tí a bá ti fúnyàn ní nǹkan. Princess, ẹ jẹ́ ká ṣe déwájú, ẹ jẹ́ ká déwájú díẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ ká kúrò níbí báyìí. Ẹ má bínú, ẹ má bínú, I know my reason. So mo wá ní ẹ Ayọ̀lá wa sọ wípé ẹni tó bá ti téèyàn bá jàbí tí ká kúkọ́, wọ́n ti Princess ti fún yín ní mọ́tò, ó dẹ̀ ti bímọ fún yín, that is ìlọ yín ló máa jẹ́. Ó ṣáà sọ gbogbo ọ̀rọ̀ ìgbé kẹ́ ẹ gba mọ́tò padà, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kọ́ ọmọ ẹ máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Tẹ́ bá lè pé tẹ́ bá dẹ̀ lè rí nǹkan tẹ́ lè ṣe sí gbogbo kìíní yẹn ṣá, tí problem yẹn máa fi you know. Bàbá ṣáà ní no, ní tóun máa gbà nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé òun máa gba mọ́tò yẹn padà. Ní gbogbo ọ̀rọ̀ pé kí ọmọ yìí máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀, wọ́n làwọn ò gbà. Kí kiri kan ṣe, wọ́n làwọn ò gbà. Kí gbádá ṣe, wọ́n làwọn ò gbà. Mọ́tò mi tí mo fún wọn, mọ́tò tí mo gbé láti Dubai wá sí Nàìjíríà tí mo fún wọn, òun nìkan náà ni wọ́n náà ń gbà padà nínú gbogbo kìíní yẹn. Wọ́n gba mọ́tò mi, wọ́n ṣe bí on court. Ṣé ẹ̀dẹ̀ rí kí n tó gbé mọ́tò yẹn jáde ní ọ̀dọ̀ wọn níjọ́ náà lọ́hùn? Ṣó ti yé yín? Lẹ́sẹ̀kẹsẹ̀, ṣe mọ̀ pé kó tó di pé mo tiẹ̀ wá gan, tá a ti wá nọ́mbà wọn, bàbá Búkọ́lá gbà tí nọ́mbà ò lọ mọ́. Mo pe mummy mi, mo ní ṣe ní nọ́mbà àwọn in-laws mi, tó mo mọ̀ pé wọ́n ní nọ́mbà bàbá Délé lọ́wọ́.
Oníṣẹ́ wọn ní nọ́mbà Délé, wọn làwọn ò ní o. Èyí táwọn ní gan kò lọ́mọ, àwọn ò bá wọn sọ̀rọ̀. Ẹ máa gbọ́ o, yẹ màmọ́. So kí n tó wá bá wọn, wọn ò dẹ̀ mọ̀ pé mo máa lè ní gut láti wá, torí wọ́n ti lo gbogbo wọn pátá láti máa ṣẹ̀rù bà mí. Ṣó ti yé mẹ́yẹn? Mo wá sọ fún wọn, mo ní òkè, èmi ọjọ́ tí mo máa wá síbẹ̀, mi ìdágbére fún wọn. Tẹ́mi bá fẹ́ ṣe nǹkan mi, mo kò máa gbàdúrà, mo dẹ̀ máa ṣe. So mo wá wá. So bí mo ṣe wá gbé mọ́tò yẹn tí mo fẹ́ jáde ní ẹnu ọ̀nà lé bàbá kí n tó máa lọ sí ilé ayé ọ̀la níjọ́ yẹn lọ́hùn, mọ́mì mi kàn pè mí ni. Ṣé ń gbọ́dọ̀ mi? Kí dẹ̀ tó gbé ìgbésẹ̀ yẹn, kí n tó gbé ìgbésẹ̀ yẹn, mọ́mì mi kàn pè mí ni. Bí mọ́mì ṣe pè mí nìyẹn, ha, ó tún ti lọ sílé bàbá Délé, mọ́tò tí ọmọ ẹ̀ rà fún, ó tún ti lọ gbà mọ́tò. Èmi mo ra mọ́tò mi o. Ọlọ́run, Ọlọ́run gbọ́, ibi téèyàn ò sí, Ọlọ́run wà bẹ́ẹ̀ o. I bought my car myself from Dubai. Ṣó ti yé yín bẹ́yẹn? But tí ń gbogbo àtẹ̀mí àti bàbá ọmọ mi tàti wá settle, ká má settle mọ́, mo wá fún bàbá ẹ̀ ní gift. Bí mo ra ṣọ́ọ̀bù náà sẹ́pẹ̀, mo sọ fún yín níjọ́ yẹn, bàbá ẹ̀, mo fún ìyá ẹ̀ náà nígbà tí ìyá ẹ̀ ń complain, ìyá Délé, ìgbà tó ń complain, mo fún òun náà ni. Sọ ní ẹ, princess, mo mọ̀ ẹ́ dáadáa, ìwọ ló máa fún bàbá Délé ní mọ́tò, kì í ṣe Délé. Mo ní yes, ẹ wo ló yẹ kí o fún kìnnìkan kìnnìkan, obìnrin ni mí. Mo ní bàbá, màmá, ẹ ní ọkọ, ọkọ yín dẹ̀ ní mọ́tò oríṣiríṣi tó fi ń gbé yín jáde. Bàbá yẹn ìlọ̀ mi ló jẹ́, mi lè jẹ́ kí wọ́n máa wọ ọ̀kadà tèmi dẹ̀ sí fáwọn ẹlòmíì ní mọ́tò lẹ́kọ̀ọ́, tí mo dẹ̀ mọ nǹkan tí mo capacity, nǹkan tí mo ṣe. Ṣó ti yé yín mẹ́yẹn? So when I'm telling you I do something, I gave to society, mo ṣe ní nǹkan tí mo sọ ni mo ṣe yẹn. Ṣó ti yé yín mẹ́yẹn? So màmá yẹn bá mi sọ pàtó, wọ́n rí pé màmá ń pressurize mi, mo fún wọn ṣọ́ọ̀bù kan, mo dẹ̀ fowó sí, mo ní kọ́ ló bá fi tajà. Ọmọ náà dẹ̀ fowó sí fún wọn. I gave her money, I gave her one shop tí mo rà, mo dẹ̀ ní kọ́ ló máa fi tajà. Mo dash wọn pé ókè o, mọ́tò yẹn náà, ohun bí ṣọ́ọ̀bù yẹn náà ni mo dẹ̀ ṣe dáadáa fáwọn náà. So nígbà tí mo ṣàgbé mọ́tò tí mo fẹ́ kó lẹ́nu ọ̀nà lé bàbá Délé, ṣé mo pé mo ti bèrè lọ mọ́mì mi gbà yẹn pé mọ́mì, ẹ̀jọ̀ ṣe ní nọ́mbà àwọn in-laws mi lọ́wọ́, any of them, so that I fẹ́ communicate bàbá Bukky, a lè rí communicate mọ́. Mọ́mì lòun ò ní. But ní ọjọ́ ìbí mo ṣe gbé mọ́tò kó lọ́dọ̀ daddy, tí bàbá mi ò lọ gba mọ́tò lọ́dọ̀ wọn o, bàbá bínú ju kọ́kọ́rọ́ mọ́tò lù mí láyà ni. Bàbá Délé ó bínú ju kọ́kọ́rọ́ mọ́tò lù mí láyà ni. Mo dẹ̀ ọmọ mi dẹ̀ hàn ó là máa tà á, máa fi kó owó tá a fẹ́ fi lọ sí Amẹ́ríkà. Á dẹ̀ gbé káàdẹ̀ tó débẹ̀, mọ́mì dẹ̀ pè mí, mọ́tò sọmọ ẹ̀ rà fún, ó ti lọ gbà á lọ́wọ́ ẹ̀. Mọ́mì mi mọ̀ ìpọ́nmọ̀ ẹ̀kọ́ ló ra mọ́tò, because she never loved me. My mommy, she never loved me. She want ó ní ọmọ tí wọ́n fẹ́ kó dáa fún nínú ọmọ tí wọ́n bí. Mi ò bú wọn báyìí. Ìgbà tí mo dé náà, mo ti lọ kí àwọn náà, mo dẹ̀ tún fún wọn dọ́là yìí náà ni mo ń fún wọn. Èèyàn kì í jẹ́ pé èèyàn kó ṣèkà fún yàn o. Ikú ò ní já tẹ èèyàn, kó jẹ pé èèyàn kó tó wá sọ wípé òun fẹ́ pa o. Èèwọ̀ ni o. Ṣó ti yé yín? Màmá tó bí mi ni, torí wọn ò fẹ́ kí èmi ga nínú ọmọ wọn, ṣùgbọ́n Ọlọ́run gbé mi ga. Kò sí nǹkan tẹ̀dá lè ṣe sí i. Tí mi bá ti ṣèbàjẹ́ ẹnikẹ́ni, tí ẹ̀hún dẹ̀ fẹnu bọ̀lẹ̀ tó gbé ṣèkà fún mi, gbogbo yín po ẹ̀dẹ̀ ṣèkà fọ́mọ mi náà, ẹ̀dẹ̀ tún kúrọ́ mọ́ mi, ẹ̀dẹ̀ tún takò mi, ẹ̀yin nìyẹn pátápátá, Ọlọ́run nìyẹn pátá korogodo. Ó máa ṣèdájọ́ oníkálukú. God has no respect of anybody. Àbí mo bú mọ́mì sí? Mo kàn ń ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe rí ngbà yẹn. Mo yìí tí mo sọ ń gbà yẹn náà ni mo ń sọ ń sí o, tó bá yàtọ̀ sí tì sí o. Mọ́mì mi dẹ̀ pè mí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í bú mi, ó bẹ̀rẹ̀ sí í ṣépè. You know my mommy, bí bàbá ọkọ mi ṣe ń ṣépè ni mọ́mì mi náà ń ṣépè. Ẹ wá wo ibi tẹ́pè wá lọ báyìí, èpè wá lọ sórí Délé. Wọ́n wá fi Délé fún ikú. Torí bẹ́ẹ̀, tára ilé ẹ̀ bá jẹ kòkò tí ò bá da, don't support them no matter what, because tó bá support wọn, tí àròyìn yẹn bá máa bá, ó lè bà ẹ́. I don't support evil. I said it the way it is. Me dey mean evil for anybody, but people kò gbógun tì mí àti ìpè wọn ọ̀rọ̀ obìnrin rí láyé. Ṣé mi nìkan ni obìnrin ni? Àbẹ́mi nìkan ni mo ṣùsì iṣẹ́ ọkùnrin láti yàn láàyò? Ok, màmá, bí mọ́mì mi ṣe ń sọ̀rọ̀ ní ọjọ́ yẹn, mo dẹ̀ dá wọn lóhùn. Mo ní mọ́mì, mo ní mọ́mì, mo mà wá sí Ìjẹ̀bú Òde ní ilé tí èmi rẹ̀ tí mo gbé yín sí. Mo ní mo wá béèrè lọ́wọ́ yín pé ṣe ní mọ́tò. Mo ti pè yín lórí line, ẹ̀ gbé àmì ẹlẹ́ẹ̀ní. Mo tún wá sí Ìjẹ̀bú, ẹlẹ́ẹ̀ní fóònù in-law mi. Nísìnyí, ńgbà tí mo wá lọ sí ọ̀dọ̀ in-law mi, tí mo wá get in touch pẹ̀lú in-law mi yẹn, ẹ̀yin fúnra yín, ẹ̀yin ni in-law mi, father in-law mi kọ́kọ́ pè. Ẹ̀yin tẹ́ ẹ sọ fún mi pé ẹ̀ ní nọ́mbà bàbá ọkọ mi lọ́wọ́, bàbá ọkọ mi yẹn ló kọ́kọ́ pè. Mo ní mummy, ṣó da nǹkan tẹ́ ń ṣe fún ọmọ mi, tẹ́ ń ṣe fún mi yìí? Mummy wọn sọ kankan. Wọ́n tó bá ti gbé gbogbo aṣọ tó kó wá fún mi, gbogbo ilé tó fún mi, gbogbo nǹkan tó fún mi, máa gbé sílẹ̀ fún ẹ, mi ò fẹ́ mọ́. Mo ní ẹ̀fẹ́. Mummy máa wé sí gbogbo ẹrù yẹn o. Mo wá dé ilé ibi tí mummy mi ń gbé ń jọ yẹn, ibẹ̀ ń rùn bí ìtọ̀. Ilé mummy mi ni. Mo gba ilé tó da fún wọn níbẹ̀ yẹn. Mo ra fíríjì ńlá double door, mo fi síbẹ̀, mo fi AC síbẹ̀, three bedroom gigantic pẹ̀lú bẹ́ẹ̀dì ńlá ńlá ló wà nínú mẹ́tẹ̀ẹ̀ta. Owó tí mo fi furnish ilé yẹn nígbà tí owó sì níyì is about $15,000 ni mo fi furnish ilé yẹn nígbà yẹn. Bẹ́ẹ̀ ni mo gbalé lọ́wọ́ Mosun, ilé Mosun cave ni mo gbà ń bẹ̀ yẹn, new house tí wọ́n ti gbèrè ni máa ń gbà nígbà yẹn. Mo dẹ̀ ra ilẹ̀ mẹ́rin síjẹ̀bú Òde. K-Dog ó dẹ̀ gba two plot of land Ṣé mo tún pa irọ́? Ẹ̀kan mo wà ní ọ̀nà Tọ́kì ni mo wà yẹn lẹ́ẹ̀kan tí mo record fún yín. Mo dẹ̀ sọ fún yín pé mo wà ní ọ̀nà Ondo State. Ọjọ́ tá a bá máa yọ sí Ondo State àti ọ́fíìsì IGP, bá ṣe máa yọ síbẹ̀ náà wẹ̀rẹ́. Mo mọ̀ pé Wàsíù mọ IGP, mo mọ̀ pé ọmọ gbogbo èèyàn, mo mọ̀ pé tiẹ̀ rude sí our able president the other day, ọmọ gbogbo ayé àtọ̀run. Ṣùgbọ́n Ọlọ́run gan ò dá, Ọlọ́run mọ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ oníkà, Ọlọ́run ò dẹ̀ fẹ́ tó bá ń ṣe dán, tó ń ṣèkà fún ọmọlọ́mọ àti obìnrin especially. Ohun ẹlẹgẹ́ ni wọ́n pe obìnrin. Tó bá wá rí ẹni tó gbìyànjú tí mi ò ṣèkà fẹ́nikẹ́ni láwùjọ, tẹ́ ẹ ṣèkà fún mi to this extent, ó ti yé yín, Ọlọ́run máa dá. Anyway, mummy mi ṣáà sọ̀rọ̀ níjọ́, mummy mi ṣáà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ the way bí bàbá gba mọ́tò tiẹ̀ padà, ṣó ti yé yín? But my mommy, my biological mommy was the one, she was the one that day testifying against me pé Délé ló ra mọ́tò, ní mọ́tò tó jẹ́ pé Délé kò fojú ẹ̀ rírí. Délé ò sí ní Dubai, èmi ni mo wà ní Dubai tí mo dẹ̀ ń kó mọ́tò wá sílẹ̀ ìjà. Mo ń rà á ní o. Tí n bá ti ra Toyota Hiace, màá mú gbogbo mọ́tò kéékèèké wọn yẹn, màá fi park ẹ̀. Èyí tí n bá fi park, majority of kéékèèké tí n bá fi park yẹn, mo fi wọ́n tọrẹ ní mi rí wọn ta. Ṣó ti yé? Bọ̀ Toyota Hiace yẹn mò ń tà á, you understand? So mo dẹ̀ gbé mọ́tò fún bàbá. Ọmọ tó wá sọ́dọ̀ mi ń jẹ́ tó ń jẹ́ mọ́tò, òun ló lọ wà á nílé mi níjẹ̀bọ̀dẹ̀ tí mo ní kó gbé lọ fún bàbá. Torí ngbà yẹn náà mo ti fẹ́ lòmíì náà ní mọ́tò tí mi ò mọ̀ rí tó kò ní stress. Èmi wà Nàìjíríà sí o, nínú ilé mo ra lẹ̀ mẹ́nilẹ̀ ni mo rà sí orílẹ̀-èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ilé ibi tí Amọ̀dé, gómìnà Amọ̀dé tó kọ́ ilé sí yẹn, ibẹ̀ ni first ilé wa wà o. Ìgbà tá a fẹ́ travel lọ lóyìnbó, kò sí anybody tó fún wa ní 10 yàtọ̀ sí Ayọ̀lá tó fún wa 50,000 láàárọ̀ ọjọ́ yẹn. We sold our property to go abroad. Ìgbà tí adé náà, bí mi ṣe máa ní àwọn ilé ni mò ń wá. Gbogbo nǹkan tí bá ní màá máa ṣe láti fi ralẹ̀. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi, wọ́n gbé ọmọ mi wọ̀, wọ́n gbé gbogbo wọn wọ̀. Anybody tó bá ní pẹ̀lú mi báyìí, wọ́n gbé gbogbo wọn kọ́ máa dààmú ayé mi. Wọ́n máa ní àwọn àjẹ́ kan ni àwọn kan mi ajá lẹ́yìn. Mo ti lọ record ọ̀nà ọbẹ̀ ayé yín, ọ̀tá mi, ayé yín ò ní dáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ayé yín kò ní dáa. Bẹ́ẹ̀ ni òmù àrán níbi tí Súlẹ̀ Àmàlà gbẹ̀mí lọ kọ́kọ́ fi mí ṣe ògùn owó níjàkọ̀jàkọ̀ náà máa débẹ̀. Ṣẹbẹ́ ni mo pa irọ́? Olórí burúkú yín, olórí burúkú, olórí burúkú, olórí burúkú. Wọn ní tẹ́ bá ti báyàn jà, ẹ máa mẹ́sẹ̀ pé rún ẹ̀, kì í ṣèmi lẹ máa rún, ayé yín máa rún ni. Ó ti yẹ yín bẹ́ẹ̀, ayé yín ó máa ta ní gúgúrú. So bàbá sọ pé mọ́tò yẹn lòún fẹ́, ó ṣàgbà mọ́tò padà ní ọjọ́ náà lọ́wọ́. Ayé ọ̀dọ́ dẹ̀ ní kí n gbé fún lẹ́sẹ̀. Ó yẹ kí n sọ pé mo fẹ́ máa gbé mọ́tò mi lọ bọ̀, wọ́n máa sọ pé o ti fún wọn. Wọ́n ṣe máa ń sọ nìyẹn o. Ẹ tó bá ti fún yàn ní nǹkan, ẹ o ti fún nìyẹn, yọ̀ǹda ẹ̀ fún. Tí n bá fún ẹ ní nǹkan tó bá misbehave sí mi, ọdún bí mo ṣe rí wọn sí ẹnu wọn ṣe mí o. Ó ní princess, ó ní kí n wá jókòó níjọ́ yẹn, kò ní kí n jókòó. Lẹ́yìn tó ọmọ wọn kú tán, ó wà ní kí n wá jókòó. Kí mo fẹ́ jókòó síbẹ̀ fún? God forbid, God forbid. Ẹni tó jẹ́ kí n wọ ọbẹ̀ yẹn, ibẹ̀ yẹn dọ̀tí ní tó máa jẹ́ kí n wọ ọbẹ̀ kí n máa jókòó ó náà nìyẹn. Wọ́n ti pa náà, kò sí nǹkan kan tí mo fẹ́ lọ jókòó ṣe ń bẹ tí mo fẹ́ lọ. God forbid, I cannot, cannot. Àwọn uncut, uncut. Bàbá gba mọ́tò lọ́jọ́ yẹn lọ. Bàbá gba mọ́tò, ó lóun ní kankan ṣe pẹ̀lú mi, kí lọ́ọ́ máa jẹ ìyá mi tọmọ mi bá fẹ́ jẹ ìyá. That's meaning níjọ́ yẹn lọ. Ayé ọ̀la wa sọ pé òkè bí ọ̀rọ̀ yìí ṣe dé, ìhun tí bàbá sọ̀bà tí ò dẹ̀ gbà wípé nǹkan tó máa ṣe fún wa ni pé ṣé èmi ń kọ́, ṣé mo sì ní visa mi? Mo ní mo ní Amẹ́ríkà visa. Ó ní kí n lọ bẹ̀rẹ̀ life mi lamẹ́ríkà, kí n kúrò. Ó ní kí n yọ̀ǹda wọn, kí n fi wọ́n lẹ̀kan máa lọ. Mo dẹ̀ lókè. Ó ní ìbò mo wá ní owó pọ̀ lọ́wọ́ mi ń sìn o, pé wọ́n á ní à nǹkan náà bí ìtẹ̀ sọ bẹ́ẹ̀ fún wọn. Ó wá lóun máa fún Adébùkọ́lá ní ticket tó máa fi lọ sí Amẹ́ríkà. Ó ní kèmí lọ ra ticket tèmi, pé bọ̀ tòun máa ṣe yẹn fún wa, ó máa ṣe yẹn fún pé ọmọ òun ni, pé òun máa ra ticket fún ká máa lọ sí Amẹ́ríkà, ká lọ máa lọ, ká lọ bẹ̀rẹ̀ life tuntun, pé ṣótiyé. Ó ní mo wá ní òkè, mo ní thank you sir, mo dẹ̀ kúnlẹ̀, mo dúpẹ́. Ó wá ní bàbá ṣà ń sọ̀rọ̀ gbogbo ilé yẹn gbà yẹn, wọ́n ṣà ń parọ́ mọ́ mi. Mo ní ẹ jẹ́ ẹ̀mọ̀ kan, èmi ò wá after property, ṣótiyé yín? Wọ́n ní bọ̀tẹ́ ẹ̀mọ̀ kan, gbogbo nǹkan tá a bá ti ní, bó ti gbàgbé sí kí bèrè ìwé ilẹ̀ tó wà ní Lẹ́kì yẹn. Ilẹ̀ kan wà tó jẹ́ pé ìwé yẹn wà lọ́wọ́ wọn, ìkan dẹ̀ wà tó jẹ́ pé mi ìmọ̀ ibi tí Délé tọ́jú ẹ̀ sí, ṣó ti yé yín? Bọ̀tì kan wà lọ́wọ́ bàbá ń sìn, ó ti yé yín bẹ́ẹ̀ ẹ̀hẹ́. So lọ́nà Lẹ́kì, ọ̀nà bẹ̀rẹ̀ ló wà. So mo bọ̀ bàbá ilẹ̀ nǹkan kì í bèrè, mi ì tí lè bèrè kó má dà pé ọ̀rọ̀ ogun ni mo bá wá. No, but ogún mi ni, ogún mi ni. Ẹnì kan kò lè máa gba nǹkan mi kán tún máa halẹ̀ mọ́ mi, tó máa rò pé wọ́n tún lè pa ẹ́ dànù lórí ẹ̀. Kò sẹ́ tó lè pa mí torí mi ìpọ́nmọ èèyàn. Ire dẹ̀ ni mò ń ṣe láyé. Wọ́n ní ire ò kí ń pé èèyàn, bọ̀ tí ire máa pé mi. Ẹni bá ní kí ire máa pè mí, kò ní gbogbo tó bá ṣe láyé ni ò ní pé mọ́, kò ní jèrè. Bẹ́ẹ̀ ni, torí ẹni tó bá ti ṣe dáadáa ló yẹ kó rí dáadáa. Bẹ́ẹ̀ ni Àlùkùránì sọ, Bíbélì náà sọ, ó dẹ̀ sọ nínú ìwé Revelation náà ní ọdún yìí, ó ní mò ń bọ̀, kòkòrò mi bẹ̀ pẹ̀lú mi láti san fún oníkàlùkù ẹbí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìtí bá sọ online, mo sọ lórí live face to face ní Canada, mo sọ báyìí lórí face to face ní orílẹ̀-èdè Nàìjíríà ni. I don't lie against people, I don't lie. Ojú mi rí tó. Anyway ṣá, Ayọ̀lá wa sọ pé kí n má worry, kó máa ra ticket fún mi. Ó wá dọjọ́ kejì yẹn, ẹ̀ gómìnà tó ń sọ pé a máa lọ rí, wọn ò jẹ́ rí gómìnà mọ́. Ó bá dọjọ́ kejì, kò pẹ́ kò jìnnà o, ni gómìnà yẹn bá ní problem. Ni mo ṣe mọ̀ pé Wàsíù is a big problem. Wàsíù, you are a problem. Ẹni bá ní mo pa irọ́ mọ́ ẹ, ó máa rógun láyé, ogun ńlá máa lanu kalẹ̀ báyìí tó máa swallow ẹ̀ ni. Bẹ́ẹ̀ lórí kò yí padà. Mi ìparọ́ mọ́ yín, mi ìparọ́. Gbogbo ilẹ̀ ní lọ́wọ́ lẹ dìmẹ́rù, gbogbo ilẹ̀ máa ń rí tẹ́ tó máa ń ṣèkà fẹ́ nìkan, èyí náà máa dá sí láti ṣèkà fún yàn yẹn. Mi ò ṣèkà fún yàn o, mi ò dẹ̀ jalè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò dẹ̀ ṣe bad business. So bàbá ẹ̀ Ayọ̀lá dẹ̀ sọ pé òun máa ra ticket. Ó dẹ̀ ní pé kí n máa lọ sí Èkó ní tèmi, pé kí n gbàgbé wọn. Ó dẹ̀ kọ́wọ́ sápò ní ẹ̀ náà, 50,000 ó dẹ̀ fún Sarah ní owó. Ó ní owó ọdún nìyẹn, so kó má fún lówó mọ́. Nígbà tó dẹ̀ ṣe tán, tá a bá ti rí Èkó ń sìn yẹn àti dé ìgboro, ó ní tá a bá dẹ̀ ti dé Èkó ń sìn, ó ní kí n padà wá ní igbe àwọn house ní Àbújá. Ó ní wọ́n máa san salary bí on the something something. Ó ní tó bá ti sọ gbogbo allocation yẹn, owó yẹn, pé torí òun ti náwó fún ọdún, pé kí n wá ní date báyìí báyìí, pé òun máa ti wà ní Ẹ̀pẹ́, ká wá gba owó ticket yẹn. Mo dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn níjọ́ yẹn lọ́hùn. Èmi tiẹ̀ ń lo, mo rí inú ilé wọn, àwọn AC tó wà lára ògiri yẹn ni wọ́n tò àti nǹkan tó stand ní sítú. Mo wá wò gbà, èmi ní standing AC tó pọ̀ nínú ilé. Mo dẹ̀ ti fẹ́ forfeit àwọn gbogbo kinní yẹn láti kúrò ní Nàìjíríà kí n lè bẹ̀rẹ̀ láìpẹ́. Wọ́n ṣe ti sọ, mo dẹ̀ ní màá tiẹ̀ kó àwọn standing AC méjì o, pé màá kó wá fún wọn tó bá ti lè fún wa ní owó yẹn. Kì í ṣe pé mo kàn fẹ́, èmi náà kàn fẹ́ sòsì ayé wọn, because ayé ọ̀la wọ́n jẹ́ customer mi. Apart from pé wọ́n jẹ́ àwọn family eléyìí tó ń jẹ́ Ẹ̀pẹ́ àǹkó is a customer to me. May his soul rest in perfect peace. At least wọ́n ra mọ́tò lọ́wọ́ mi, wọ́n ra mọ́tò mẹ́ta lọ́wọ́ mi tó máa gbé fún àwọn staff wọn, tó máa ń san ní plan nígbà tó ń sì jẹ́ chairman Lẹ́kí, tó ń jẹ́ chairman Lẹ́kí ńgbà yẹn. Ṣó ti yé? Gbà tó ń jẹ́ chairman Lẹ́kí ńgbà yẹn, mo rí pé wọ́n jẹ́ customer mi, so I respect him so much. I respect him like in-law and also like a customer. Tó dẹ̀ ẹni tó bá ti ra mọ́tò kìíní, tó ra kejì, tó ra kẹta lọ́wọ́ ẹ̀, it's a big customer. So wọ́n ti patronize mi rí dáadáa, ṣe ti understand? So pàtó wá dọjọ́ tán ní ká wá, gbogbo àwọn family wọn yẹn, wọ́n ṣàti connect lórí wọn. Everybody wá bẹ̀rẹ̀ sí ṣe yamayama. Àwọn tó rí mi tó pọ́n mi lé, ó wá di pé wọ́n sọ pé ẹ Ambode ńkọ́ o, ó ti lọ sí gómìnà ńkọ́ o, ó ti lọ, kò lè rí mi mọ́. Àwọn bàbá yẹn náà, ó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe yamayama. Ọ̀rẹ́ mi yẹn náà, ó wá bẹ̀rẹ̀ sí ṣe yamayama. Owó tí ọkọ ẹ̀ fún ọmọ mi yẹn àti owó tó rí pé mo ní lọ́wọ́, ó wá fẹ́ fi system gba owó yẹn sọnù lọ́wọ́ wa. Yes, ìyẹn ọ̀rẹ́ mi tó ń pè princess yẹn, àwọn ọ̀rẹ́ wèrè, àwọn àjálẹ̀ connection. Orí yín burú. Kí ni mo sọ fún yín? Orí yín burú bí ewu orí ewúrẹ́ tó gbé mango. So mo wá sọ fún bí mo dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ fún wọn, àmì mo wá gbéra. Àmì ọ̀rẹ́ mi yẹn, instead of kémi máa padà sékòó, bọ́ọ̀rẹ́ mi ṣe sọ pé ká máa lọ sí Ondo State nìyẹn. Máa gbọ́ o bí ọ̀rọ̀ sọ títóbi rẹ̀ ṣe wáyé. Gbogbo wọn, they are all criminals. Bó ṣe sọ pé ní tó ṣẹlẹ̀ ń sìn ní wípé ọ̀rọ̀ yìí ó ti gba ọ̀rọ̀ kó lọ sórí òkè, kó lọ gbàdúrà dáadáa, torí ọ̀rọ̀ yìí ti gba ọ̀rọ̀ àdúrà. Mo ní mo ń gbàdúrà, pásítọ̀ ni mí o. In fact, pásítọ̀ tó gbàdúrà tó mi tí òfin kan míì mọ́ àwọn ló lọ yẹn. Jẹ́jẹ́ kárí pò, kí ló dé? Ẹ ẹ ó yá, ok. So mo ṣáà sọ fún wọn bí ọ̀rọ̀ sọ́tòbìrẹ̀ ṣe wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ sọ́tòbìrẹ̀ bó ṣe sọ pé mo ní láti lọ gbàdúrà. Mo ní mo ń gbàdúrà, ó ní mo tún ní láti lọ gbàdúrà. Kó lórí burúkú wọn á sọ fún mi sí, "Come and go to church." I'm a Christian. I believe in Alukuran and I believe in Bible. I believe in Ishmael and Isaac. Don't tell me any other thing more than that. I know how to pray and I know my Bible. You don't have anything to teach me. So bó ṣe fi system fún mi lọ sí Ondo State nìyẹn. But nǹkan tó yẹ kí n mọ̀ níjọ́ yẹn ni pé lady yìí, bó ṣe lóun jẹ́ ìyàwó senator tó, ẹsẹ̀ ló fi ń gbọ́n. Ṣó ti eyín? Ẹsẹ̀ ló fi ń gbọ́n. Ojú wọ́n gbé wa dé Ìjẹ̀bú Òde, àwa lọ mú bọ́ọ̀sì ní ọ̀nà rẹ̀ ló gbé wa dé Oǹdó. Máa wò pa irú ayé wo lélẹ̀ kó èmi mo ní mọ́tò tí mo great orúkọ mi, auto b wà nílẹ̀. You understand me? Wọ́n kàn máa make sure pé táwọn people ìwọ́ bá ti kọ́ sọ̀rọ̀, wọ́n á make sure pé wọ́n sọ èdè olórí burúkú. Now, bá ṣe lọ Àkúrẹ́ nìyẹn. Bó ṣe gbé mi ló ṣe ní mi máa lọ rí tọ́sí tóbi rẹ̀ nìyẹn o. Ẹ máa gbọ́ o. Bó ṣe bẹ̀rẹ̀ sí sọ pé máa lọ rí sọ́tí tóbi rẹ̀, wàhálà tí mo kọ́kọ́ jókòó sínú òrùn, wọ́n á kọ́kọ́ sá ẹ sínú òrùn báyìí. Ṣe rí pé rò pọ̀ tún bí ìbàjẹ́ tún dark. Bó ṣe sọ fún mi nìyẹn. Bá ṣe lọ sí Àkúrẹ́ nìyẹn. A máa rìn káàkiri. Gbogbo bàtà fi wà nínú ilé yẹn, gbogbo ìgbà tí èmi àti ẹ̀ tí mo fi wà nínú ilé gẹ́ yẹn, tí mo fi wà lákùrẹ́ lórí òkè yẹn, Owó mi ni mo fi ń so oúnjẹ nínú ilé ẹ̀. Tó bá bá ẹ nínú ilé, àwọn nǹkan tí wọ́n ṣe ń ṣe nìyẹn o. Wọ́n á ní kó máa gbowó lọ́wọ́ ẹ. Ẹ kò ní yẹ gbogbo yín, kò ní yẹ sílẹ̀ lámàláìkà, kò ní yẹ gbogbo nǹkan tó wà lórí ọ̀rọ̀ mi tó ní kó máa gbowó lọ́wọ́ mi. Ó fò lẹ́ máa ṣe olòṣì olórí burúkú. Wọn ni wọ́n fẹ́ gọ́ọ̀mẹ̀ntì. Gọ́ọ̀mẹ̀ntì yìí sì sweet o, ó sweet gan. Tọ́lọ́run bá fẹ́ wo ìyá yín, tó fẹ́ wo ẹ̀ṣẹ̀ yín, ìjọba máa wà hádìn jù báyìí lọ. Wọ́n á jí owó, àwọn tó wà lókè máa jí owó, wọ́n á dẹ̀ fi ìyà jẹ yín, wọ́n á fojú yín gbolẹ̀ tó yẹ pé àwọn òdẹ̀ ní jẹ́nu ìyà yẹn torí pé àbá yín da ló burúkú. Bá a ṣe lọ sí Ìjẹ̀bú Òde ní bá a ṣe lọ nìyẹn. Owó tán fún ọmọ mi yẹn àtọwọ́ tí mo kó dání lọ, gbogbo owó yẹn pátá la ná tán kí n tó padà wá sí Èkó, torí kò fẹ́ kí owó yẹn bá mi dẹ́kọ̀ọ́. Owó tán fẹ́ kó máa wà lọ́wọ́ mi ńgbà yẹn bíi kó máa ní 10,000, 20,000, torí owó tán máa ń fún àwọn garage girls, àwọn aṣẹ́wó yẹn ńgbà yẹn, tọ́nà máa ń fún àwọn Bisola Badmus 10,000, 2,000, ṣó ti yẹn yín, every week àbí 2 2 week, bóyá máa fún wọn 10,000, but every day bí kọ̀ọ̀kan báyìí 2,000. Ògbúdọ̀ fún wọn lówó tó pọ̀ kọ́ má bàa lè gòkè, kọ́ má bàa lè ṣoríire mọ́ tó ti yẹn yín. So mo ṣáà rí i pé wọ́n fẹ́ máa ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi. So mo tẹ̀lé gẹ̀yẹ lọ sákùrẹ́. Bí mo ṣe mọ sọ ìtóbi rẹ̀ nìyẹn o. Tí mo tún dórí Facebook, táwọn olórí burúkú, mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn lọ́jọ́ náà lọ́hùn. Ó lọ ṣe abuké àti èyí tó gbọdọ̀ níyàwó Àdìsá olórí burúkú yẹn. Òun ló sọ́njọ́ yẹn, wọ́n lè mọ sọ sítóbi rẹ̀. Wọ́n ṣàfẹ́ rope tó pé mo wá sórí media láti wá tú àṣírí wọn pé wọ́n ń ṣe àjálẹ̀ ọ̀nà tó kí yẹn, àjálẹ̀. Ìgbà tẹ́ ń gbé mi lọ lẹ́kọ̀ọ́, mi sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé mi sọ ọ̀nà yẹn? Wọn ò túnṣe o. Wọ́n mọ̀ máa ṣe nítorí pé wọ́n dẹ̀ máa kidnap ń bẹ̀ yẹn. A rí lórí social media náà, wọ́n sọ pé wọ́n máa kidnap ní ọ̀nà ọbẹ̀ tó máa gbé wọn lọ́nù gbó ibẹ̀ yẹn. Wọ́n lè kidnap, wọ́n lè pa èèyàn, gbogbo bẹ̀rẹ̀ náà fi ṣe àjálẹ̀. Wọ́n lè àpúrọ́ mọ́ wọn ni. Àbá ti purọ́ ni, àpúrọ́ mọ́ yín o, àpúrọ́ mọ́ yín. Apàyàn, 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 apàyàn. Ọ̀tọ̀ ọ̀rọ̀ tí mo sọ, ṣé bó ṣe já mọ́ra wọn, bó ṣe já mọ́ra wọn. Ṣé wá rí nígbà tó wá yá, mo cut sọ sóbìrì yẹn, mo cut ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ìgbà tí mo wá dé láti Àkúrẹ́ yẹn, tí mo dé láti church yẹn, tí mo dé látọ̀dọ̀ rẹ́ mi yẹn, mo wá dé sẹ́kọ̀ọ́, mo wá rí pé ayé ọ̀la ó ti wá change, kò ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀ mọ́. Bó ṣe promise pé ó máa fún wa lówó, kò fún wa mọ́, change mind ẹ̀. In fact, there was a day tó pè wá tó ní ká máa bọ̀ ní ìrọ̀lẹ́. Adẹ̀dẹ̀ Ẹ̀pẹ́ ní ọwọ́ 7. Nígbà yẹn, ó ti sọ nínú hòtẹ́ẹ̀lì ẹ̀ ní anytime tá a bá ti dé sẹ́pẹ́ o, ó ní kó máa fún mi ní the largest room ní òkè yẹn pé ká máa sùn síbẹ̀ torí ọmọ yẹn. Ó dẹ̀ di pé kò fẹ́ gbé call mi mọ́, ó wá ń ṣe yánmayànmá. Ó ti ṣe mọ́ ipá gbàlagbà ni wọ́n, mi ò fẹ́ bínú, mo ṣàfẹ́ fi sùúrù gbé. Nígbà tó ti ṣàyà, ó wá ní ká wá níjọ́ ẹ̀mí tí mi ilẹ̀ ti dùn pé bóyá wọ́n fẹ́ fún wa lówó. Nígbà tó máa di lóru ọ̀gànjọ́ bí ọwọ́ tó 11, 12, wọ́n nígbà tá a kọ́kọ́ débẹ̀, wọ́n ní ẹ ó wà ní meeting, ẹ ó wà ní kinní kan, ẹ ó wà ní gbá. Ókè, ẹ jẹ́ ń jókòó. Mo jókòó sí restaurant kan. Gbàtọ́ yá, wọ́n ní kán lé mi jáde kó ní mi restaurant. Èmi àtọmọ mi náà ni o, àjókòó síbẹ̀. Bàbá ọmọ mi, wọ́n ti jọ kò láì. Bàbá yìí tó lòun fara lọ yóò ti jọ kò láì nígbà yẹn. Wọ́n ṣàṣe yánmayànmá. Gbà tí wọ́n ṣe tán, wọ́n ní ó di 12 o'clock, bí few minutes or so ẹ̀, wọ́n wá ní ayé ọ̀la ti ṣe tán ní meeting. Wọ́n wá lọ sọ pé òun ò lè rẹ́nì kankan mọ́, pé kò dẹ̀ sí room tẹ́mi máa sùn sí ní ibẹ̀ yẹn, kò síbi tí mo ti fẹ́ rí yàrá lẹ́pẹ́ mọ́. Ilé wọn kọ́. Mo wá sọ fún ẹni tó gbé mi pé ẹ ṣáà lọ sí, mo wá béèrè lọ́wọ́ pa wọn pé ṣáà lè lọ sí ilé ayé ọ̀la gọ́gọ́ ká lọ sùn sí àwọn ilé room bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní àwọn tí òun ọ̀lẹ̀ ṣí gate ibẹ̀ yẹn, gbogbo màmá wọn máa ti sùn, wọn rẹ̀ fẹ́ kí anybody disturb wọn, pé màmá wọn ń kọ́ kìnnìkan kìnnìkan. Ní aago 1 òru, bíi after 12, la bẹ̀rẹ̀ sí lálẹ́ rí mọ́nà yìí. Ọ̀nà yìí sì dangerous nígbà yẹn. Alẹ́ rí mọ́nà yìí la lọ sí Èkó. Mo dé ilé níbi ìtò 2 lóru. Mo dé ilé Ìkọ̀tún ní tó 2 ní òru ọ̀gànjọ́, torí wọ́n ti pè é, wọ́n dẹ̀ ti connect lórí mi pé ká máa lọ. Wọn ò wo tọmọdé yìí mọ́ mi lára. Ọmọ yìí, ìwọ wá lọ fẹ́, can you go and hug him? Hug who? Don't hug that baba o. Má hug wọn, wọ́n ti di òrìṣà burúkú. No, má hug wọn, orí ẹ̀ ò ní gbà bọ̀dẹ̀. Orí ẹ̀ àbọ̀dẹ̀ torí bàbá ẹ̀ gbà, orí ẹ̀ ò ní gbà á, torí mi ò tọmọ tèmi, mi ò tọmọ tèmi fẹ́ anybody. Yes, màmá mi kò lè pa mí oní mo sọ pẹ̀lẹ́nu yìí. Kò sí anybody àdàbí tó bá pẹ́ mo sọ pé kán lọ bá mi pààyàn rí. Ẹnikẹ́ni tó bá dẹ̀ wà nínú ẹgbẹ́ kẹ́gbẹ́ tó bá ṣe, òun ló máa fi rẹ̀ dípò ẹgbẹ́ tó ti yẹ yín. I'm saying it with boldness and authority.
I can make transfer.
So gbà tí mo wá dé láti Àkúrẹ́ yẹn, mo ṣáà rí pé gbogbo wọn ti wá ń ṣe yánmayànmá o, wọ́n ti ń ṣe yánmayànmá. Wọ́n wò pé kí ni kí n ṣe o. Màmá mi yìí tí mo pè níjọ́ yẹn tó sọ pé òun ò ní nọ́mbà àyín lọ mi lọ́wọ́, kò ní nọ́mbà bàbá ọmọ mi lọ́wọ́. The spirit of God now said to me, the spirit of God now said to me.
Má sọ lẹ́nu.
Yeah.
Níbi jù bẹ́ẹ̀ lọ, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ àwọn aṣọ tá à ń ta, ọdún ti dé. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo ti ń ta wig o. Mo ti láwọn fine fine wig, àwọn fine fine one, fine fine wig, àwọn woman hair gidi, àwọn nice nice wig. Ṣẹ́ ti rí wọn báyìí? Òun ní woman hair ní wig tẹ̀ wò lọ́wọ́ mi yìí. Ṣẹ́ ti rí?
Fine fine wig mo ti ní wọn. Mo ti láwọn ní coils, mo ní gbogbo wig, mo ní braid, mo láwọn back. Ẹ wo wig mi, ọjà mi, wig mi yẹn ò tiẹ̀ dilẹ̀ pápápá ló ń kó kẹ́tẹ̀tẹ̀ ọ̀dà fún títí yín náà. Ẹ wo eléyìí, níṣe tí mo bẹ̀rẹ̀ ọjà yìí, tí bá sọ iye tí mo ti tànú wig fún yóò ti fẹ́ẹ̀ tán. Yé, ó yọbọ o, ó yọbọ orí, ó bá ṣorí kolobo. Yéé, a lè fi ike, a lè fi wé èèyàn. Ẹ̀rí bí kegan ṣe rí kónkóló, ẹ̀rí bó ṣe rí kónkóló lọ́tọ̀. Ẹ òun ní ṣe ti rí bó ṣe fine, ó di dáadáa, wọ́n sin ó kún. Mo láwọn wig yẹn lóríṣiríṣiríṣi, mo láwọn braid, mo láwọn pick and drop, àwọn fine fine wig ni mo ní. Ẹ patronize mi, ẹ patronize, ẹ patronize. Mo ń bọ̀, mo tún fẹ́ fáwọn mìíràn wá ní o. Ẹ patronize Lady K o. Ìtẹ̀mọ́ tó yẹ kí n yọ́nu gbogbo tó wà lókè. Mo ṣe náwó mu, mò ń jùlẹ̀, mo náwó mu, mò ń jùlẹ̀. Má jábọ́ lé mi lórí o. Mo láwọn fine fine wig. Ẹ patronize mi, ẹ wá bá mi rajà. Ẹ wọlé báyìí sìn àwọn lọ ẹ big braid, big braid rèé. Ṣẹ́tìrì? Mo ní black ẹ̀ náà, mo tún láwọn another one, mo tún ní small small braid tí ò ń ṣe big big braid bí eléyìí. Ẹ jẹ́ wòmú náà fún kékeré. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Any wig tẹ́ bá fẹ́, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn human hair náà níwájú dẹ̀ yìí dà wájú ni. Tó bá jẹ́ human hair náà ni mo ní, mo láwọn human hair, mo láwọn oní coils yẹn náà, mo ní gbogbo ẹ̀. Òun nìyí, ṣẹ́ ti rí? Ó gùn dáadáa, ó dẹ̀ full. Mo dẹ̀ tún ní tó tún full jù báyìí lọ, mo ní tó full jù báyìí lọ bọ̀. Ṣé mo pé style àwọn ladies ni wọ́n ń lò nísìn, style ló ń sábà ń lò ń sìn. Òun ní, this is it. Ṣẹ́ ti rí báyìí? Òun ni mo tún wá ní tó tún full jẹ́lẹ̀ lọ. Mo ní black colour. Tẹ́ bá like ẹ̀, mi ìfẹ́ kí program tá a ṣe kó gùn jù, so mi ní lè ṣòwò aláwọn wig lọ títí. But ẹ̀yin tẹ́ bá need àwọn wig, ẹ need wig, ẹ need aṣọ, ẹ need jewelry, mo ti láwọn new new jewelries, àwọn new new jewelries tuntun ti wà, àwọn new new wears ti wà, ọjà tuntun ti wà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Lady K, ẹ wá bá mi raṣọ, ẹ wá bá mi rajà. Mi ò ṣe kò gbà, mi ò ṣe kò gbà. Ẹ̀yin ìyá mi olóríire, bàbá mi alálùbáríkà, ẹ̀yin ni mo pè, ẹ wá bá mi rajà. Mo ní wọn lóríṣiríṣi bíbáyìí, okun bíi tẹ bá ti fẹ́, àjọṣe fídíò kan máa display wọn fún yín, ẹ máa select tẹ bá ti fẹ́. Bó bá jẹ́ afro ni, mo ní afro. Ẹ wò ó, ẹ wo afro eléyìí báyìí sìn, black ẹ̀ náà wà. Ẹ wò ó, afro tó ní coils, coils ẹ̀ dẹ̀ yọ dáadáa. Àwọn fine fine original wig ni mo ní. Ṣé ti rí? Kì í ṣe Yíbò made. Ṣé ti rí àwọn human hair gidi? Ẹ wò ó, kẹ máa lo brush gan, kẹkọọ fọwọ́ kẹ fi set nǹkan yín, ó ti dúró re. Kì í ṣe dandan ni kẹ brush ẹ, use your hand. Ẹ wo bó ṣe yọ lọ́wọ́. Ṣé ti rí? Ṣé ti rí? Òun ní ó ti dúró padà. Ṣe rí? Ká láwọn fake wọn ni mo ń fa tí mo ń fa yẹn báyìí, ó máa nà bẹ́ẹ̀, ó máa dúró ní. But eléyìí, kí má ti jùlẹ̀ ni ó ti padà sáyè ẹ̀. Ṣé ti rí? So ẹ patronize mi. Black colour wà, òun nìyí. Bó ṣe wà yìí sí, tẹ bá fi kó ẹ kó brush ẹ̀ tán, tẹ wá rọra fi cream ẹ̀ sí. Ẹ mọ̀ pé àwọn wig báyìí, wọ́n láwọn cream tó máa ń lò. Mo ní, ẹ̀yin tẹ́ bá ní, mo ní. Kò ní di pẹ́ ńláàgùn jìnnà. Kódà gbogbo bond tẹ máa fi lẹ́wájú ẹ̀, gbogbo ẹ̀, gbogbo nǹkan tẹ máa fi dress wig yìí, gbogbo ẹ̀ ni mo ní, títí dórí cap, gbogbo ẹ̀ ló wà available. So ẹ patronize mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ojú òní tìyín. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra ọṣẹ aṣínà, ọṣẹ arọ́bí, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ ìtúwọ̀ àwọn àgbà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, anything tẹ́ bá ń face, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Kò ṣeé dúró wò. Ṣe rí ilé ayé yìí, kò ṣeé dúró wò. Àwọn tó máa ń sọ wípé àràgbé láyé, wọn ò parọ́, nítorí pé kí ni? Ilé ayé kún fún oríṣiríṣi oríṣiríṣi ibi, oríṣiríṣi ìwà, oríṣiríṣi ènìyàn. Ènìyàn tó mọ̀ rí, tó ṣẹ̀, tó ń bínú ẹ, tó dẹ̀ máa gbé ọwọ́ kọ́wọ́. Gbogbo àwọn nǹkan tẹ́ lè lò, especially àwọn tá wà ní diaspora, ah, kọ́ lọ́ má jẹ́ arógun ni. Ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà ọ̀dọ̀ wa. Àwọn tó wà ní diaspora lọ́ máa ṣe kí ni?
Ló máa ń rí nǹkan jù. Kọ́ ló ń jẹ́ ká máa rí ire, ká máa rí dùnú, ká máa rí àlàáfíà, torí mi ò ní fẹ́nu wá pèpè ẹnu mi pèpè kúpè. So gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń fẹ́ àwọn free from bondage, curse breaker, àwọn product ọṣẹ, kì í ṣe ọṣẹ lásán, they are not ordinary soap. Iṣẹ́ ni iṣẹ́ òun lẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. Àwọn confam iṣẹ́, àwọn iṣẹ́ arọ́bì àgbélépọ̀tà, back to sender. Gbogbo ẹnikẹ́ni tó nawọ́ ibi sí wa, ibi á padà sórí oníbi, àránsí á padà sórí aláránsí, ẹ̀fún á padà sọ́dọ̀ ẹlẹ́fun, èdè á padà sọ́dọ̀ elédì. Gbogbo ẹni tó lòun ò ní jẹ́ káráyé gbé wa láì á gbé ayé yòówù ní òmò gbọ̀nà òun lọ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn nǹkan tá a lè lò ní àwọn nǹkan spiritual items, gbogbo ẹ̀ ní Lady K ní. Ó pẹ̀lú kan tí mo ṣe try láti get kínní so that màá lè máa hang wọn sí ibà yẹn, lè máa rí, kò ní máa jẹ́ pé sample nìkan ni màá kàn máa fi hàn wá mọ́. Gbogbo àwọn nǹkan tá a bá fẹ́, gbogbo irú àwọn nǹkan tí a bá fẹ́ tó jẹ́ àwọn nǹkan àdúrà tó sì ń ṣiṣẹ́, tí mo dẹ̀ nígbàgbọ́ pé tí ẹ bá lò ó, ẹ máa ní testimony ayọ̀. Mo lò ó, kò ṣiṣẹ́, kò ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ọṣẹ àánú wà, ọṣẹ aṣínà wà, ọṣẹ arọ́bí, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ olóore mi ó wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Kì í ṣe gbogbo ẹ̀ la lè máa fẹnu kà lórí social media. Bákan náà, oil àánú, oil ìṣẹ́gun, they are not ordinary oil. Àwọn oil tẹ́ ẹ̀ wò yìí, àwọn èèyàn ti rà tán, ti bí mílẹ̀ pé Lady K kí lè dìdí iṣẹ́ ìmúlẹ̀ Ọlọ́run ni. Ẹ mọ̀ pé táwọn èèyàn bá rí nǹkan tó ṣe gidi, ah, Lady K, èèyàn ṣòro fojú di. Mo lè mi kọ́ Ọlọ́run ni, Ọlọ́run sì ni tòótọ́, Ọlọ́run ni. Mi ní nǹkan kan, mi mọ̀ kankan. Ohun tí mo mọ̀ ju kò ju kí n ranjú mọ́ bolúwo lọ, kí n ranjú, kí n fọyín, kí n fẹjú mọ́ bolúwo. Ẹ ọbọlúwo mo lè dámú. Ẹ̀yin àgbà náà lè máa sọ pé tí èèyàn bá lè dààmú lèèyàn máa ń lẹ̀dí mọ́. Olúwo ni mo lè dààmú, òun mo máa ń ranjú mọ́. Ohun tí mo mọ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká dira o. Ṣé ilé ayé yìí, ah, ẹ jẹ́ àdira o. Tẹ bá fẹ́ àwọn lọ́fíńdà back to sender, ó wà bí àwọn confam one tó ní iṣẹ́ nínú. Ẹ nídàá ti dára yín láàmú, ẹ nídàá ti máa wá wòlíì kankan káàkiri. Stay indoor, pray, ẹ bu ọṣẹ, ẹ fi wẹ̀, ẹ lo lọ́fíńdà, ẹ lo òróró, ẹ mọ̀ pé Kristi lọ́ba. Bó ṣe bá fọwọ́ kàn yín, ọ̀rọ̀ ló dá. Bàjẹ́ bá fọwọ́ kàn yín, ègbé ló máa ṣe, àfi tí ò bá sí Ọlọ́run mọ́. So lọ́fíńdà Holy Michael, Miss Paris àti nínílá pátápátá ó ti wà, ńlá pátápátá ó ti wà, medium size òun náà wà, medium size ó wà. Ìmọ̀ kan tó dé táwọn kìíní yìí rọ̀bà. Medium size wà, ok, kò dúró rẹ̀. Medium size wà, big size ó wà, gbogbo perf ló wà, Divine Grace wà, ọ̀nà ńlá wà, 77 wà, Holy Michael wà, Blessing ó wà, gbogbo perf mo ní. Kò sí iye tẹ́ fẹ́ rà tí mi ní kó fún yín. Ẹ bá ní Lady K, mo fẹ́ perf mẹ́wàá mẹ́wàá, ó wà available. Tẹ́ bá fẹ́ àwọn tó ti ní iṣẹ́ nínú tí ò ṣe ordinary perf, ó wà available, confam one. Tó bá dẹ̀ jẹ́ òun ọṣẹ aṣínà, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, gbẹ̀tọ́ mi fún mi, àbí ọṣẹ arọ́bí, àbí àgbélépọ̀tà, àbí back to sender, àbí aṣínà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà available, tí mo dẹ̀ nígbàgbọ́ pé àdúrà gbogbo wa máa gbà. Ẹ má jẹ́ àjókòó tẹ́tẹ́rẹ́tẹ́ o, especially we in the diaspora. We need to do what? We need to take care of ourselves. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn curse breaker, just call me on my WhatsApp. Call me, let's talk. Consultation free ni. Ẹ̀yin tẹ́ bá need the consultation, ọ̀fẹ́ ló bá dé o. Èmi ò ń gbowó fún consultation nítorí ọ̀fẹ́ la fi fún mi. A gbowó lọ́wọ́ mi tí a fi fún mi lórí ọ̀fẹ́ náà. So ẹ̀yin tẹ́ bá need consultation, ọ̀fẹ́ ló bá dé. Ṣùgbọ́n mi ò rojọ́ púpọ̀ o, mi ò mẹ́jọ́ rò o. Orí program mo ti máa ń rojọ́ o. Bá ti go straight to point, go straight to point. Yes, ẹ sì ní testimony ayọ̀. You will never regret calling me. You will never regret buying any spiritual items from me. We will all give thanks to Almighty God. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé gan. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ẹ wá bá wa ra aṣọ. Ọdún yóò yẹ, ọdún ti dé, ọdún ti dé, ọdún léyà ti dé.
Ó yẹ kẹ́yìn mummy, ẹ̀yin daddy, kẹ́ ti máa kó aṣọ ní mẹ́wàá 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 fún ọdún, àbí kí n tún ṣẹ̀ṣẹ̀ máa display nìní ẹ́? Àwọn ìyá mi kọ́ pé ìwé Lady K, ó ti display aṣọ fún wa tọjọ́ 3, a fẹ́ ra aṣọ. Ẹ má yẹ kó dìgbà tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ rí tí mo display. Ẹ pè mí, máa display fún yín, video call, ẹ select tẹ́ bá fẹ́. Mi ò ní wáyé tí ojú òní tì yín. Ẹ bá wa pín ètò yìí síta. Àlejò ọ̀rọ̀ ó bá wọn lálejò nílùú Kòròdú o, kórí kókó gbogbo àwọn ti Kòròdú, Ìkòròdú ọ̀gá, Ìkòròdú mẹ́dẹ́, Ìkòròdú àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó rò bí rírí. Ire o,